Kí ló ṣẹlẹ̀ náà?
Ọmọ sọ́sọ́ bí o.
Kí ló happen?
Àbẹ́ máa gbọ́ wèrè, ìwèrè ló ń fohùn lẹ̀ fún mi nìṣá. Kí ló ń já pùn? Kí ni wọ́n mọ̀ tó ń já pùn nínú ilé mi?
Kí ló ṣó ò rí nǹkan tó wà nílẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
Àyà wà kú ẹ o.
Ṣé mo invite àwọn ilé ìsibí ni?
Wèrè lélẹ́yìí ni ìwọ ń wojú èmi ò ń sọ̀rọ̀, ó yá wèrè ni. Ìwọ́n ṣàlàyé fún ẹ ní òbè mi kó tó wọ̀ bí ni. Láì kó bèè mi, àwọn aráalé ìgbọ́n àti sọ fún ẹ pé egungun be careful na express you dey go, express ló wọ̀ yóò dẹ̀ ti jáná báyìí. Èyí tó yẹ pé tí máa jáde tí máa wọlé padà, wọ́n bí ẹ ṣíṣí nu lé kó fò, wọ́n bí ẹ yànnú lé kó kọjá, wọ́n bí ẹ ní bàgàdà kó gbin pẹ̀kẹ́. Wọ́n wá wọnú ilé mi wá, o tún wá fẹ́ ká mi mọ́lé. O fẹ́ wá fi love ká mi mọ́lé, o fẹ́ wá fi love camp mi nínú ilé mi.
Kò mọ ní. Kò mọ ní.
You gonna tell me about love? Ọkùnrin ní àbí ó pé lọ́kùnrin lójú ààrẹ, ó yá ilé ìdánwò rè, àsìkò ìdánwò rè, ẹ wá ṣe exam mi báyìí.
Jọ jọ, ṣé ẹ̀ṣẹ̀ ní kí n nífẹ̀ẹ́ ni?
Yé
Ọ̀gá, súnmọ́ni tó ń bàjá.
love, jọ̀ọ́ bá mi ṣe exam, jọ̀ọ́ bá mi ṣe exam fún ó ń sọ̀rọ̀ love, bá mi ṣe exam.
Ṣé o mọ̀ ọmọ ni? Ṣé bàbá yìí mad ni? Okay o, Mr. Lover Boy, fine boy, finest. O ti rí baby baby, ṣé ó jọ mannequin lójú ẹ̀ àbó lórí burúkú ni ẹ̀ ni?
Bébí bèbí ni wèrè ń pariwo.
Ọlọ́run! Mama, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Kí ni definition of love?
Definition, ṣé bíbá jẹ́ classroom ni?
Ṣé o ké tí sápò ògbọ́n nǹkan tí mo sọ ni? Mo ní kí ni definition of love?
Love is love now. Yeah!
Yé ó tán.
Yeah! Etí mi! Ah! Etí mi! Ó gbá mi létí.
Wo
Idiot ni bọ̀bọ̀ yìí mẹ́. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni definition of love? Ó wá ń spell ẹ̀ fún mi. Ó rí pé ìfẹ́ ti kó ságbárí bọ̀bọ̀ ẹ̀.
èlélẹ̀ ṣáà lọ kí tọ̀pù ẹ bá mi ní ọ̀rẹ́ ẹ̀, ó ti ju designer designer lójú ara ẹ̀.
Ọlọ́run.
Ẹ gbọ́n nǹkan tó ń ta sánsán ni ó ti da perfume sára, ó da só sára lórí.
Ó máa lọ gbà lọ́jà ni.
Ọlọ́run, aṣọ lórí burúkú ara ẹ̀ gan ò mọ̀wé. Látẹ̀gbọ́ pàwọ́ gan ò mọ̀wé. Ìwọ wá bí o fẹ́ máa fọ́kúlì màmá.
Ọlọ́run ó lọ fà bẹ́ẹ̀.
Olórí burúkú lọmọ, olórí burúkú ni bọ̀bọ́ yìí náà. O fẹ́ máa fọ́kúlì màmá, ò dẹ̀ mọ̀wé. A mọ̀wé a gbọ́. Ìwọ tó wá fẹ́ máa jí ibẹ̀, ṣé kò yẹ kó mọ̀wé?
Ọlọ́run, Ọlọ́run.
Wo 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 i
Ní sùúrù, ṣé wo mọ àwọn size ẹ ni?
Ọlọ́run.
O kì í wojú àbí? Ókè o ti rí fine girl fẹ́ kú síbẹ̀ àbí? O máa jẹ ṣẹ́gẹ̀ ìyàkó tó lọ ń bí.
Mr. Baby, ibi ìbáyọ̀ kì í ṣe ilé ọ̀rọ̀, kò yí ẹ, kò sáré ń bí ibà, no long thing. Engine room,
Mama.
oúnjẹ wo ló bá mi sè é lẹ̀ fún?
Yéè, ẹ jẹ́ ń sọ̀rọ̀ ní ọlọ́ọ̀ ọlọ́ọ̀. Okay now, ẹ ó dọ̀. Ẹ ó dọ̀.
Ó yá nà gbé wá gbé wá.
Ibo ló lọ?
Ó máa jàjẹ́ yóò farabalẹ̀.
Ó yá máa gbé dé o.
Ṣe
Alpha, ṣojú mi, ṣojú mi,
Ó yá ṣe. Ó yá.
ó jí mi.
Ó yá.
ojú mi, ó ń wo lọ́wọ́,
Ọlọ́ ó mú ta, ó mú ta, ó mú ta,
Ó yá. Mama ó yá.
ó ń wo lọ́wọ́.
ó mú ta, ó mú ta.
Ó yá.
Èèyàn kan lo méjì, ẹ máa pa á síbí ni, wọ́n lo méjì, lo méjì papọ̀.
Okay. Bọ́bọ́. Ó yá, do as I do. Ṣé ò ń gbọ́?
Mo ń gbọ́, mo gbọ́.
Ṣé tí ẹ ń ṣiṣẹ́?
Ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́.
Ṣé ò ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́, mo gbọ́.
Ó yá, bọ́ṣọ ẹ fún mi.
Ah! Ẹ jọ.
Àbí bẹ́ẹ̀ ni já ẹ̀, wọ́n ní kò bọ́ṣọ ẹ fún mi.
Ṣé kí mo ti bọ́ṣọ mi?
Bọ́ṣẹlẹ̀ fún mi.
Ah! Kí tún bọ́ ṣòkòtò mi.
Bọ́ gbogbo ẹ̀. Mo bọ́ ṣá ẹ̀.
Bọ́
Eléyìí ó tóbi la fẹ́ sùn sí.
Ah! Yé! Ẹ ní sùúrù.
Bọ́ṣọ, wọ́n ní o bọ́ṣọ.
Ókè, ó yá. Ẹ̀yin ọ̀yá.
àwọn boxers olórí burúkú kan tó lọ mú ní kinní.
Ó fọlọ́ǹtì o.
Wèrè lọ yáṣọ wá bí mi ṣá.
Máa bọ́, máa bọ́, máa bọ́, máa bọ́ gbogbo ẹ̀.
Ó lè kó o gbaṣọ yìí lọ lọ́hùn.
Mo bọ́ sí.
Bọ́ ṣòkòtò, bọ́ ṣòkòtò, kí ló wọ̀?
Bọ́ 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 máa bọ́.
Ah!
Bọ́ ṣòkòtò.
Ló bá tán.
Ẹ wọ nǹkan mọ́mọ́.
Bọ́ ṣòkòtò.
Ṣọ́ọ̀ náà lélẹ̀.
Ẹ wọ nǹkan mọ́mọ́.
Ṣọ́ọ̀ lélẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wọ nǹkan mọ́mọ́.
Kí ni yóò tí kìbẹ̀?
Bọ́ ṣe.
Wọ́n ní o bọ́
Okay, will you stop?
Bọ́ ṣòkòtò.
ṣọ.
Ah! Kí tún bọ́ eléyìí náà.
Bọ́ Jésù kalẹ̀ ṣé wà ókè. Ó yá bọ́ kọ̀.
Nǹkan ẹ wo nǹkan tó gbé ká mi mọ́lé. Kíní náà lélẹ̀. Kíní náà rè.
Ẹ wọ máa yẹ ẹ wọ máa.
Ọlọ́run.
Ìwọ kẹ́.
Yé! Yé! Yé!
Ó yẹ kó bọ̀, ó yẹ kó bọ̀.
Yé! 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 Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kásẹ̀ lẹ́jọ́. Kí ni tó ń tẹ́wọ́ bí àtọ́lé? Kí ni ìṣòro ẹ̀ gan-an? No, kí ni ìṣòro ẹ̀? Ṣáyé ló ń jẹ yàbò ṣì. Ṣáyé ló ń ṣe yàbò ń ṣòṣì. Kọ́mọbìnrin dá bó ṣe dá yìí.
Kí ni tó ń tẹ́wọ́ bí àtọ́lé? Èèyàn á dẹ̀ pé ẹ jókòó bí ọmọ tó nílàáká, èèyàn á bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀, wọn á bẹ́ẹ̀ sọ lọ́sàn-án, wọn á bẹ́ẹ̀ sọ lálẹ́, wọn á tún jí ẹ láàárín òru, wọn á bẹ́ẹ̀ sọ gbogbo nǹkan tó sọ fún ẹ, ibi tó ń bẹ́ẹ̀ sọ yẹn ló tán sí. Ó sì máa wọ ẹlẹ́yà tú sílẹ̀ bá mọ́ ni. Ah, ṣó make any sense sí ẹni? Ìrún obìnrin kọ́ lọkùnrin bá sọ̀rọ̀ ni. Ọkùnrin kan ṣe máa ask her out tó máa wá mọ̀ ọmọ wa kan wálé, ó wá kó àwọn gáǹgì ẹ, ẹ wá na géńdé ọkùnrin nígbà tí ó ṣe wèrè, ẹ̀dẹ̀ yọ pankẹ́rẹ́tì, ẹ wá ń lù. Kí ló jókòó, báwo ló ṣe rò nínú agbárí ẹ pé irú ìwà yẹn ó pí ẹ, ó jẹ́ kó ṣe? Tó bá yíwọ́, tágbára yóò bá kánkọ́.
Bèbí mi máa.
Òtún bí ó ṣe ní jẹ́ kéèyàn sọ nìyẹn, òun ṣòṣì ó nígbò tọrọ. Ok, irú bọ̀bọ̀ yẹn sì tí ó bá ṣe pé bóyá ẹni tó ní làákàyè, such a gentleman, kó wá turn around, kó mú gbogbo yín, kó lù yín àlùfẹ́ kú, àbí kó jọmọ olókìkí kan, àbí kó record yín, kó post yín sí social media, ṣé tí yín ò ta? Àbí tẹ́sù bá wọnú ẹ lè dààmú, kò ní lu gbogbo yín, kò ní lu tí yín bàjẹ́.
Bèbí mi, mo ń sọ gbogbo ẹ̀ látẹ̀kọ́, mọ̀ pé bóyá ń sọ mi ò mi ò láìkí máa gbọ́ ẹ lẹ́nu tó bá ń sọ̀rọ̀, kò sí bóyá lè dùn mí tó máa rẹ́rìn náà ní, ṣùgbọ́n bí tó sọ̀rọ̀ dé yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀ mẹ́ irú yẹn. Èmi nìkan gan wọn bíyà èrè á wojú mi, á lóun fẹ́ gbọ́wọ́, ọ ẹ̀ máa gan pa ni.
Ó ti ya wèrè. Ó ti ah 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 ah, ó ti mo ti give up. Kò sí nǹkan tí mo lè ṣe mọ́, kò sí nǹkan. Kí ló ń pẹ́ lẹ́rìn? Ta ló ń bẹ fẹ́ yín?
Bíbí.
Ta ló ń bẹ fẹ́ yín òfò?
Bèbí mi ò.
Wọ́n bẹ̀ sọ tọrọ dẹ̀ sí ń ṣòṣì.
Bèbí mi ti ń lóhùn, ó ti ń jó òun lẹ̀.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, máa jọ ẹ lójú tán bá bí yẹre tó bá mọ̀ pé Àjọkẹ́ tó ń sọ ẹ lóúnjẹ, nítorí mi ò mọ nǹkan tó ń kẹ́ lára yóò ṣe ń tán kẹ́, ó yá wèrè gan o.
Bèbí mi, bèbí mi.
Mo rò pé wèrè ni ẹ. Tún dánrú ẹ wò, tí n bá tún gbé kọ̀lù ẹ, kó pè mí lọ́mọ àlè. Ó tán nìyẹn.
Bèbí mi, bèbí mi lè bínú sí ẹ, wọ́n ń bá yín sọ̀rọ̀, ó tún ti ń tàn mí hàn. Ẹ ti mú ẹ wọ́n ewé kan máa ṣe ni ẹ kì í ṣe every time kó kàn máa ṣe lover boy, lover boy. Wọ́n ti ń sọ̀rọ̀ báyìí, máa ń fi ilẹ̀ náà. Wọ́n á mọ nǹkan bèbí mi, ẹrù ẹ náà mò ń tọ́jú pamọ́. Àwọn ẹrù ra kéékèèké yẹn wọ́n wá hàn. Wọ́n lè máa wo bẹ̀ náà bó ṣe wá ń sọ̀rọ̀ sí yẹn, èmi gan tí wọ́n á ń wò ó pé alpha ṣé máa gbọ́ṣẹ́ yẹn wò.
Ẹ ṣé wèrè ni ẹ? Ṣé o lè gbó tọrọ ẹ?
Ó ti jú àdáda, ó ti dùn mọ́ mi, bèbí mi. Bèbí mi, ó yàrá, jẹ́ kí n bọ̀, jẹ́ kí n wá ká ẹ mọ́ bẹ̀. Kí ni nǹkan náà ṣòro adẹ́kọ̀ọ́ fi rẹ̀ ni. Ó ti ń wọ̀ ọ́ lára, òun fi mi àrẹ.
Kí ló ń feel?
Ó fi rẹ̀, èmi gan fi rẹ̀. Àbá, jẹ́ kí n kọ́kọ́ ṣe oúnjẹ fún ẹ náà, kó kọ́kọ́ jẹun sí ẹnu kó tó wá jẹun sí.
Mo wà okay, mo wà okay, mo wà okay, mo wà okay, mo wà okay.
Ẹ ok, o fẹ́ oúnjẹ inú àbí.
Mi ò wà okay.
Ó yà wojú mi kó sọ́kò wà ókè, ṣé wà ókè?
Stop ẹ. Mo ní mo wà okay, kí ló ṣe ẹ́? O rò pé mo ń ṣeré ni.
Ó wà ókè, ó wà ókè, ó wà ókè.
Guy, stop.
Ah, guy, bí ti bá wò, bí ti bá wò, kò yẹ kó sì jẹ́ lẹ́nu ẹ̀. Ah, guy, guy, ẹ̀ alpha. Bẹ́ẹ̀ni bèbí mi, wà mọ̀ nǹkan lọ́la, mo ní ìrìn kan, mo kàn ní kí n sọ fún ẹ sílẹ̀ ni o. Lọ́la ẹ̀, mo fẹ́ sáré dótẹ̀ ọ̀kan. Nǹkan tí mo ń sọ fún ẹ nísìnyí pé mo kó láwọn kan tó ti ń ṣọ́ mi. Wọ́n lè fẹ́ wá oyè àwọn tó fẹ́ dáàrin èmi àti ẹrú. Wọ́n lè tún wá sọ fún ẹ pé àwọn bá mi lótẹ̀ ọ̀kan kó lè tètè mọ o. Wọ́n máa ti ń sọ báyìí kó máa sọ pé ó ti sọ fún mi, mo mọ orin ẹsẹ̀. Ó ti yé ẹ bẹ́ẹ̀. Mo kàn ní kí n sọ fún ẹ.
O lè tún débẹ̀ kó lọ́jà, má jàjà wèrè ẹ kiri.
Rárá, kì í ṣe pé mò ń jà náà, ó yé ẹ náà, mi ì lọ jà, mo kàn fẹ́ lọ, ó yẹ àwọn nǹkan kan bẹ́ẹ̀ ṣá, ó ti yé ẹ. No lè lè. Alpha, ṣé wàá kọ́kọ́ jẹ tẹnu kó tó jẹ tibí?
Stop ẹ jọ, stop ẹ. Mo wà okay.
O ò ní jẹ tẹnu, wàá jẹ ìyẹn ló kọ́kọ́ fẹ́, ìyẹn ló fẹ́, ó ti yé.
Mo ní mo wà okay.
Ah, aláyé, kí ló ń gbọ́n gbòòrò pé ọlọ́ ń ṣe fún yín gbòòrò, pé àwọn ọmọ kan ló ń ṣe bákan bákan fún yín gbòòrò, kọ́ ló ń nà yín? Kí ló hápùn? Ẹ̀ẹ́dẹ̀ lè pè wá ṣé lẹ́kọ̀ọ́ yìí níbo?
Èkè ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò ń ṣẹ́jú ọmọ yẹn.
Ah,
Èmi gangan ni mo kọ́ sí ẹ̀, ó ṣàmọ̀ ṣe bí mo níyàwó lé, èmi mo ń ṣàṣojú rọ̀nà.
kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n,
Ṣé ti yẹ
Aláyé, ẹ gbàgbé yẹn jàre, ẹ gbàgbé, ẹ má máa sàn nǹkan bẹ́ẹ̀ mọ́. Ṣe rí àtayébáyé láti bá àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, kí ọkùnrin wá obìnrin lọ́lé, kí obìnrin wá ọkùnrin lọ́lé. Ṣe rí èyí tóun ṣe yẹn, òun mess up ni.
confirm now.
Kò yẹ kó ṣe irú nǹkan tó ṣe fún yẹn, kò yẹ kó ṣe fún yẹn rárá.
Ah,
Ẹ mọ nǹkan tẹ́kọ̀ máa ṣe fáwa ń sìn, nǹkan tẹ́kọ̀ máa ṣe fáwa ni pé ẹ kọ̀ fáwa ládìrẹ́sì bẹ̀rẹ̀ kẹ́ ká lọ síbẹ̀, ká lọ bá bẹ̀ jẹ́, ká jẹ ilé àtọ̀nà wọn, ká jẹ́rùn.
ah, Ọlọ́run, ẹ fún ara ká ṣe kí ni?
ẹ? Stone, Stone, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ní sùúrù. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní tí ọmọdé bá gbọ́gbọ́ kúkú, ìyá ẹ̀ náà gbọ́gbọ́ sísìn.
Ok.
Ẹ ní sùúrù, ṣó ti yé? Ẹ má take ẹ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ìgbàgbé kówó ká ní sùúrù sẹ́ ẹ̀yin kí lè wọ́n fún wa lówó gbòòrò fún ẹ kí lè
Bàbá, ẹ má ẹ̀ka ní sùúrù sẹ́.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dà pé mo yẹn sọ yẹ tí you understand, màá tún padà bá sọ ẹ̀ later.
fún wa lówó gbòòrò fún. Ah,
Ọmọ máa wà láyé ìṣá. Aláyédè ló ń dọ̀mù rá èèyàn ní ṣá.
mi ìrírí lè rí sá. Ah.
Nǹkan máa ṣọmọ yẹ lómi bí báyìí.
Ọlọ́run.
Ah, màá sáré jẹ́ Ọlọ́run.
Òkú á sùn.
Níbi ilé ní sẹ́, anybody máa jẹ gbá lọ ni. Òun ta.
Ẹ má ti ṣèdájọ́ fún kò tí ì ṣe ẹ́. Ìwọ ta ló wà níbí? Máníjà yín kọ́?
Sọ̀rọ̀ wèrè, sọ̀rọ̀ sókè.
Manager ò sí ilé, wọ́n sí around.
Máníjà ti ṣán lọ bí orí tán sọ́ǹgì àbó tí ló ń ṣe wọ́n kan nà fún kànnù yín àbí? Nó lele. Ta ló wá wà níbí?
Ọmọ ọ̀gá.
Ọmọ ọ̀gá. Ṣé orúkọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àkọ́bí wọn tán kọ́bí.
Ó ní fọ́ọ̀fọ́ àkọ́rí.
Ọlọ́run ó fọ́.
Ọmọ ọ̀gá.
Ọmọ yìí ti ṣùkùṣùkù mi. Ó ti kàn mí níbi kan, ó fi kíní ẹ̀ kàn mí, ó wọṣọ mi, mo fi ilẹ̀.
Ọlọ́run.
Kíní ẹ̀ kàn mí, ẹ wá mọ nǹkan. Àwọn pé tí wàá tí ò bá ń kọrin. Táwọn tiẹ̀ wá náwó fún, torí ẹ̀ wá wù tán, kí ló máa ṣe? Ó kàn wá ní ẹ̀yin ọmọ mi, ẹ lọ àlùjọ bíi 50 fún eléyìí tí wàá kàn mí níbi kan tí mo ti fi ilẹ̀ gan.
Ọlọ́run. Ọlọ́run.
Ẹ bá mi dá blow bíi 50.
Ẹjọ́ tó yọ, ẹjọ́, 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 ẹjọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé gbọ́n nǹkan tí mo gbọ́, aago kan ń dún bẹ́ẹ̀. Ó dà pé ohun àlùjọ yẹn ti wọlé, wọ́n ti fi ilẹ̀ láti inú ilé, wọ́n ti ń pè ó yá lọ gbágo yẹn.
Dìde.
Ó yá kó sì dìde àbí àwọn fẹ́ kú ni kó sì dìde jọ.
Lọ gbé, lọ gbé, lọ gbé. Wọ́n ti dúró àlùjọ yẹn, wọ́n ti gbọ́, ó ti dún, ó ti wọlé, ìlú yẹn wọlé.
Ló bí n pé, yeah, mo ń gbáriwo reception. Kí ló ṣẹlẹ̀? What's going on? Ó náà Àjọkẹ́. What does she want? Okay, tell her to see me in my office. All right. Come in.
Ìwọ ó bàjẹ́, ọkọ ẹ̀ ó bàjẹ́ gan. Wọ ṣé ló bá tiẹ̀ rí mi ò gbóhùn mi, àbí o ò kí ń ka pépà ni, o ò mọ sórí mi ni? Lọ bèèrè lọ bàbá ẹ̀, bàbá ẹ̀ máa ṣàlàyé fún ẹ bí mo jẹ. Àà, èmi Àjọkẹ́ ọmọ sọ́sán bíi owó, ọmọ náà tèmi ò rí níta tó ń sunkún pé ẹ̀rọ owó lọ́jọ́kẹ́ o, Àjọkẹ́ mi dà o, ọmọ tí ẹ̀ tó a rí tí ẹ̀ gbàjọ tó gbó nílùú pé ọmọ kan mi 1 million lélẹ̀ o máa bìyẹ́ yóò ti yí ẹ ọmọ mo dá ìjì ẹ̀ ń sìn iná. Mo ti wà pa bó ṣe ń wò mí, mo wà ókè gan. Àwa bá mi gẹ́ẹ̀tì yàrá, mo nídìí ibi tí máa ṣubú sí. Mo ti fẹ́ dànù bí mo ṣe wà yìí, ó rí pé mi dúró dáadáa.
Please, God. Young lady.
Ìyá ẹ̀ ò gbọ́dọ̀ ṣubú o, mi mo wà pa gan, mo wà ókè.
Anyways, nǹkan tó ṣẹlẹ̀ ni pé our rooms are fully booked.
Orí oúnjẹ fully booked.
Kò sí yàrá mọ́ and tí bá ní kí n check customer tó máa lọ tó máa yá jù èyí tó máa lọ nírọ̀lẹ́ àbálẹ́ ọ̀la ni.
Wẹ́ẹ̀ ṣe náà má jọ ṣé mò ń bẹ fohùn tó rọ̀ sọ abẹ́lé ìyá wèrè ni àbórí ẹ̀ dàrú ni àbọ̀ sọ fún ẹ̀ ní àbọ̀ fẹ́ kí n búyà ẹ̀ pa ni ó fẹ́ kí n ṣe yá ẹ léṣe ni.
Mansham, ẹ ṣé sà, ẹ kú àlejò mi sà, ẹ lọ sà. Nípa ọ̀rọ̀ ọjà mi tí mo supply náà ni mo tún ṣe wá.
Nítorí 1,300 ni mo fún wọn ní èyí tí mo supply the last time. But eléyìí mo ṣàlàyé fún wọn. Mo ní gbogbo nǹkan tí wọ́n, gbogbo wa láwọn la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. A lè jáde, a lè ṣe gbogbo ẹ̀. Ó jẹ́ kọjá àti ọjà gan wọlé, à ń fi by force kó wọlé ni. Wọ́n wá sọ fún wọn pé eléyìí 1,500 fún ni. Wọ́n ṣàní rárá pé àwọn ò lè gbà kí n máa kó lọ. Mi ṣe ní kán jẹ́ kí n wá yọjú sí yín, kí n lè wá ṣàlàyé fún ara mi.
Màmá Bèjì, wọ́n ti pè mí, wọ́n ti sọ fún mi.
Sir. Okay, sir.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ pé èmi náà bí gbogbo nǹkan ṣe rí, bó ṣe rí lọ́dọ̀ yín, ó dọ́dọ̀ àwa náà, kò dá ẹnì kankan sí.
Yeah.
Ṣó ti yé? Ṣe rí, ẹ jẹ́ ká ṣe fi sílẹ̀ lórí 1,300 tá à ń gbà lọ́wọ́ yín yẹn.
Ah.
Ah, 1,500 pọ̀.
Ah.
Ẹ mọ volume of nǹkan tẹ́ fẹ́ supply wa ní 100,000 pieces.
Mm.
Ah, ẹ ká fi lẹ́sìn 1,300, 1,300 yẹn ṣe dá.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wo ₦200. Ah ah, chairman, ẹ ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ju ₦200 lọ. Ẹ wo gbogbo nǹkan tí mo supply, quality tó well tí mo máa supply sí hotel yín. Nǹkan ni máa supply sáwọn hotel tó kù. Ẹ̀yin náà ẹ wo standard hotel yìí sá. Torí ẹ̀ ni mo ṣe ń fún yín nǹkan tí mò ń fún yín.
Ṣe rí tó máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀yin èèyàn, tẹ́ bá ti rí èèyàn báyìí, ẹ bá dénú lé o, ẹ máa kó ẹ o, ẹ rákàntẹ ẹ ló ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ kí lẹ ṣe rò pé mo pọ̀ ju 200 lọ? Ṣé tèmi bá ju ₦200 yẹn lọ, ṣé mi fúnra mi ò ní máa ṣe tó ẹ, ṣé màmá rà?
Ah.
Ẹ kàn máa ń fẹ́ pààyàn sára, ẹ pààyàn sáyé pẹ̀lú gbogbo ká ẹ máa fi ẹnu ojú eléyìí lọ, ojú tọ̀hún lọ, ojú gbá lọ, bó ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Wèlé léyìí ó dà pé orí ẹ̀ ń dàrú ṣá. Wọ́n gbọ́ yàrá fún mi jọ. Á da gbogbo bíbá irú ń sìn. Ó dà pé orí ẹ̀ sàn gan, ó sàn lórí àbí.
Okay, ẹ ní sùúrù, ní sùúrù, just chill.
Tí wọ́n sọ fún ẹ pé mo wà pa ìyẹn, wọ́n mọ̀ sọ pé mi mọ nǹkan tí mò ń ṣe ni màá gún yẹ ẹ̀ dànù. Máa kó àwọn eruku wọ gbogbo bíbá yín sí.
Switch it off. Okay.
Eléyìí waste time kẹ̀ àbọ̀ já ẹ ni.
Hello àbúrò.
Kí lẹ wí?
Wèrè lẹ́lẹ́yìn ní sọ sọ́kẹ́ wèrè kò sọ fún wọn pé wèrè kan wà bíbá tó máa da gbogbo bíbá ẹni tó máa dá mi lóhùn. Ọkùn yẹ pa.
Ṣé ilé ló wà bí?
Yeah, mo wà nílé, mo wà nílé.
Okay, bá mi lọ gbé fún Popsi. I need chill now.
Sọ sọ́kẹ́ wèrè. Ọmọ ń gbọ́n lòun, wọ́n dẹ̀ gbélé wọ́n sọ pé ọmọkùnrin náà bí.
I need to talk to him right away.
Ìgbà tó dẹ̀ ṣe sínú ẹ̀ wọ́n lọ́kùnrin là bí o. Ẹ máa wo bóyá ń ṣe bí ewé, ẹ máa wò ó. Èmi gan tí mo jóbi, mo dúró re, mo dúró dáadáa. Wọ́n bí anybody re. Dámi lóúnjọ, yàrá mi dà.
Daddy, wọ́n wà nísàlẹ̀, wọ́n lálejò. Ẹ kí ló? Ok, ẹ mò ń bọ̀. Màá lọ gbé fún ẹ, má kọ́ tó. Ok, mò ń bọ̀. Ẹ jẹ́ sáré lọ gbé fún wọn. All right. Mò ń bọ̀, ọ̀rẹ́ mi.
Tó bá rọ̀ mí lọ́rùn, mi ò ní sọ pé iye tí màá san nìyẹn.
Ṣé bá mi wá nǹkan ṣe sí ẹjọ́ sá?
Daddy, uncle mi fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ kú jókòó.
My dear, báwo ni?
Hello?
Hello, Daddy. There is a problem going on here right now. Lady Àjọkẹ́ yẹn ni.
Èmi ni problem yẹn wá wèrè lélẹ́yìí. Sọ fún bàbá ẹ pé wàhálà ti dé. Problem tó sọ ẹ gangan àti wọ àti bàbá ẹ máa rí. Bàbá ẹ máa gbélé gbọ́ pé problem wà ń bí. Ẹ ti ní problem.
Òun ló dé ìbàyẹn sìn, and ó dẹ̀ ní kó need room. And our rooms are fully booked. Mo dẹ̀ ń try láti ṣàlàyé fún, but she's trying to create a scene.
Kí ló ń jẹ́ fully booked? Mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, fully booked. Ẹ yọ ẹnìkan kúrò, ẹ lọ mú ẹnìkan kẹ ní kó bọ́ síta, kẹ ẹ dáwọ́ ẹ padà fún, kẹ jẹ́ kó ń sọ̀rọ̀.
Okay, sir? Okay. I will instruct the manager to do that. All right, sir. All right, sir. The thing is, wàá fún mi like few minutes.
Ọ̀rẹ́ mi dà, mo fẹ́ sùn.
I need to call the manager because
Wèrè léyìí o, wèrè léyìí o, wèrè léyìí o, wèrè léyìí. Àwọn tó fi ẹ́ ṣe rí wọn mọ́ pẹ́rù ni ẹ o.
Hello, manager.
Ẹ máa wo bó ṣe ń gbọ̀n lórí yàrá.
Sí mi mo bóyá fẹ́ ṣe o, but lọ́jà kan ní ìdá tí kúrò ní yàrá right now. Order from above. I need yàrá kan. Yes, order from above. Just a room. All right. All right. Ní sùúrù now.
Kí mo gbọ́?
Ìwọ sọ pé o nídìí yàrá kan, jẹ́ mo sọ fún ẹ pé yàrá kan mo nídìí ni.
Mélòó wá ló need?
Orí mi ọlọ́rẹ̀ yìí, ọmọ kan bíi 1 million látọ̀lọ́ òpó pè mí lọ́mọ kan bíi 1 million ni. Bí ó ṣe rí mi o rò pé mi nìkan ni mo dá wá bí báyìí. Wo o ti ẹ̀ o ní luck, o ní luck. Torí pé lẹ́nìí èèyàn mẹ́ta péré ni mo mú wá, tó já sí pé èèyàn mẹ́rin. Báyìí ṣe wá jẹ́ mẹ́rin yẹn gan pàápàá, ó lè jẹ́ yàrá eight la máa sùn sí. Yes, torí pé ó lè yí síbì kan kó tún wò pé òun fẹ́ yí síbòmí, ìyẹn èèyàn kan ò so. Yàrá mélòó nìyẹn?
You need four rooms.
Àbí wèrè lẹ́yìn tó yẹ kí tó máa sọ̀rọ̀ sọ ni eléyìí já wèrè ni, àbí wèrè lélẹ́yìí ni, àbí wèrè lélẹ́yìí ni, wèrè ń ṣe ìyá ẹ̀ ni.
So what? Oh, easy, easy, easy now. Ah, chill, chill, chill.
Fún mi yàrá jọ. Àbí wèrè lélẹ́yìí ni.
Kí ló dé? Hello? Kí ló tún ṣẹlẹ̀?
Hello, Dad.
Wọ́n kí òun àgbọ̀ndẹ̀ wá dá mọ́mọ́ bíbá irú sí i.
Ó ní pé ó ní yàrá mẹ́rin lòun fẹ́ o, pé òun ò fẹ́ yàrá kan, pé yàrá mẹ́rin lòun fẹ́. And the rooms are fully booked.
Ẹ fún ní yàrá mẹ́rin. Ah. Ok. Ṣé fully booked ní gbogbo àwọn yàrá yàrá pátá àbí? Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, ẹ lé wọn jáde. Ẹ lé gbogbo wọn bọ́ta, ẹ lé gbogbo wọn bọ́ta. Gbogbo ohun tó bá wùn kó fi bẹ̀ ṣe. Ẹ bẹ́ẹ̀ ni. Kí ló dé wọ́n ní kó lé wọn jáde? Kí ni tiẹ̀? Ìwọ ló lò tẹ́ ẹ̀ ni. O ní a máa lose customers. Kí ni tiẹ̀? N tí n bá bẹ́ẹ̀ sọ ni kó ṣe. Ẹ ṣe ya ẹ ṣe. Ah, mo rò pọ́n ti tọ́jú ẹ̀ rí ṣá. Nonsense around nonsense.
Ókè yẹn náà ni ókè gbọ́dọ̀ wọlé.
Okay. Okay.
Orí bàbá ẹ̀ yọ ẹ.
Mo ti pe daddy nsìn, wọ́n ti pàṣẹ, wọ́n ní ká lé ogun èèyàn jáde fún ẹ. Tó bá ní family, you can go and bring them. Àwọn family members ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, ẹ lè wá ṣe party, wọ́n ti ní ká fún ẹ láyè as long as tó bá ready láti dúró.
Wọn bí ya anybody rè Àjọkẹ́ Àdè ni. Ẹ̀yà eruku ibo lẹ wà?
Àbí daddy kan ni mo bá sọ̀rọ̀ lórí fóònù.
Daddy, ẹ wò, kò lè possible kọ́lé gbogbo àwọn èèyàn kò torí girl idiot yẹn náà. Ah, daddy, a máa máa lose àwọn customer.
Ṣé mi ni mi ò ní sense àbí ìyá ẹ̀ ni ò ní sense? Ẹ kó bẹ́ẹ̀ kó jáde.
Ẹ máa padà lose.
Ọ̀dẹ̀ kò make sense. Ìwọ ni kó wá inject kìíní sórí mi.
Ẹ ra sir.
Ó ṣe màmá méjì.
Chairman sir. Ẹ má bínú chairman, ẹ wò. Mo ń overhead ọ̀rọ̀ tẹ̀yìn àtọmọ yín jọ ń sọ ń sìn. Mo gbọ́ pé tout, as in hooligans. Chairman, ẹ ti pọ̀ ju gbogbo orú nǹkan báyìí lọ. Hooligans ní irú hòtẹ́ẹ̀lì yín yẹn pẹ̀lú standard hotel yín yẹn, kí hooligans máa patronize ẹ̀, no, ah, it's not done. Ẹ pé àwọn sójà láyé tá a wà yìí sìn, tẹ́nìkan bá lọ ń pàrẹ́dà rẹ̀ bí hooligans láyé social media yìí, á bá rẹ̀ lórí social media ni. Ẹ pé àwọn sójà kan lọ nínàkúnà kan gbé jáde. Ẹ ti pọ̀ ju gbogbo kálíbà yìí, ti pọ̀ ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, hooligans lọ́dọ̀ ọ̀hún tì yín. Irọ́ o.
Ìyá méjì, ó yẹ wá máa lọ.
Sáà kí n máa lọ sà.
Lágbára lọ.
Ah, mi ì tí lè lọ tó wẹ̀ yẹn àti nǹkan.
Kí ló dé? Ó ti àyẹn ti kọjá.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sà. Yé.
A ti parí yẹn síbi kan, a ti parí ẹ̀, yẹn ò lọ́rọ̀ mọ́.
Ẹ wò. Mi
Mi ò ra tó ẹ̀ mọ́. Ìwọ nìkan kọ́ ló ń ta tó ẹ̀.
ah mi ì lè dá sí yẹn mọ́ sà. Ah, dádì, ẹ má ṣe jẹ́nu mi yìí ò ní kó bá mi báyìí.
Mo ní mi ò mo ní ó ti kó báyìí already, ó ti kó báyìí, ó ti kó báyìí. N kò jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́lọ́run rán ẹ pé kó máa tójú bọ̀ yẹn.
Ah,
Ẹ fọwọ́ mú yẹn, fọwọ́ mú yẹn. Ètò bá wà wò rán.
ah, àṣẹ màá, ẹ má bínú.
Kí ni tiẹ̀? Please, ṣáà gbé dìde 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 wá máa lọ.
Wọ́n dẹ̀ wí fún mi tó.
Wọ́n tẹ̀ ti sọ fún ẹ tẹ́lẹ̀, ìwọ ló gbọ́. Oh my.
Alpha, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo ń gbọ́ ariwo daddy.
Ọ̀rẹ́ mi, ó sùn mí.
Gẹ́ẹ̀ tí mo sọ fún ẹ pé ó máa wá ń threaten wa lóòótọ́ yẹn, òun ló tún wà o. In fact, ìgbà tí mo máa lọ gbé fóònù fún daddy nsìn, wọ́n ní gbogbo àwọn tó lodge síbẹ̀ yẹn pátápátá, wọ́n ní kó check wọn out.
Torí kí ni? Kí ló ṣẹlẹ̀?
In fact, kò yé mi, Ọlọ́run.
A ní kẹ́ fọlọ́pàá gbé lady yìí láti jọ yìí. Ẹ ti ń fi nǹkan falẹ̀ jù, ẹ fọlọ́pàá gbé. Ah!
Daddy ló ń ká wa lọ́wọ́ kó ó ti sú mi.
Ọlọ́run. Ṣé ká lọ síbẹ̀? Ṣèbí bẹ́ẹ̀ ló fẹ́ sùn? Ṣé ká lọ síbẹ̀? Tí bá gbá ojú ẹ̀ báyìí, ó máa máa rí star ni. Irú rádaràda wo nìyẹn? Á dẹ̀ máa tẹ́sí yín láti jọ yìí.
Mo rò pé òrí ẹni tí mò ń sọ yìí, mo rò pé òrí rí. Tó bá yẹ pé orí rí, o ò ní máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí.
Kí ni?
Eléyìí ó máa sọ pé tóun bá gúnyàn, wọ́n máa rán lójú òun.
O nìkan ló kọ́ bó ṣe ń gúngò wàá mọ̀ pé mi gan mo ya wèrè. Jẹ́ ká lọ síbẹ̀ jọ.
Èmi ò lọ o, jókòó ẹ jẹ́ o.
Ọgbẹ́ni wo, jẹ́ ká lọ bá.
Yèsí yé mi.
Èmi ni sir, receptionist ni.
Àṣeyèsí.
Ẹ wò, mo fẹ́ rí yín sir, ẹ jọ̀ọ́.
Ó dà mí bọ̀.
Bàbá Ìjẹ̀ṣà yín tiẹ̀ ni ó tiẹ̀ ti dá báyìí.
Èmi náà ni.
Ẹ wò, bàbá Ìjẹ̀ṣà, ẹ máa ní láti check out nísinsìnyí. Àwọn kankan ń ṣẹlẹ̀ níbí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ṣe regular customer wa ni yín. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run bàbá tó bá jẹ́ nípa tọ̀rọ̀ owó yín, ẹ má worry, máa fún yín. Ẹ má worry, ẹ ṣáà ẹ wọlé kẹkẹ́rù yín kẹ jáde, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ní sùúrù jàre, mi understand nǹkan mi sọ. Ṣé owó kí mo transfer kò ní lánàá, ṣé ìwọlé ni àbí kí ló fa check out check out kọ́ mi sọ?
A rí ó ní reason, ó ní reason torí ẹ̀ mo ṣe wá bá yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, mo mọ̀ pé
Kọ́ bá understand kí mo fẹ́ sọ kó. Ó dàbí pé ọ̀ understand bó sọ mẹ́ lọ. Ìgbìmọ̀ transfer ó sì ìgbówó ọjọ́ 3 ni mo sọ fún yín. Mo dẹ̀ dé lánàá, wákàtí mo nílò lọ́nà ẹ̀ ti pọ́jọ́ kejì. Ó dẹ̀ sì lówó kó tí mo ti àsùn dọ́là. Ọ̀yá mi yìí check out sọ́ra rẹ̀ ọmọbìnrin mọ́.
kò dàrú arówó yín, ẹ jọ̀ọ́, ó yé mi, nǹkan tí mo sọ yé mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Even ẹ ti ń pẹ́, ẹ ti ń pẹ́ bẹ́ẹ̀ ṣe dúró, ẹ ti ń pẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wà á fún èmi lómi padà. Ó dàbí mo ti understand the level rẹ̀. Sọmọ yóò pẹ́ kébìnrin náà ti fi ju síra gọ́ọ̀fẹ́ ká. Ẹ ti understand ọmọ kébìnrin nulẹ̀ náà. Ó dẹ̀ understand the game tó sọ ọmọ láṣẹ.
Ẹ fi mí lẹ̀, ẹ wọ bàbá, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ wọ mi ò lá.
Kó bá yìí.
Shut up!
I cannot shut up, Daddy.
Shut up!
Daddy, don't tell me to shut up.
Mo ní kò gbẹ́nu ẹ̀ dákẹ́.
Don't tell me to shut up, Daddy. I'm not a baby, I'm an adult. I'm well over 25, I'm close to 30. So kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ́ I'm a man? Nígbà tẹ́mọ̀ kẹ́mi tẹ́mọ̀ kẹ́mi ò lè pàṣẹ kẹ́mi ò lè tọrọ. Kí lẹ́ni kí máa manage hotel? In fact, so you have a manager. So ẹ kẹ́ni manager mi kí lè jẹ́ kí máa lọ embarrass kí máa lọ kí dàbí figure ìtẹ̀tẹ̀ kọ̀ọ̀fin decorate ilé. No, àbí nǹkan tó túmọ̀ sí nìyẹn náà. Ẹ wá ní ẹ wá débẹ̀ ẹ wá jẹ́ kí máa embarrass ara mi. Ọmọ kan wá lóhùn ọmọ ọ̀tà kan. Ó wá ní ká máa lé àwọn èèyàn kúrò. So ẹnu ẹni mi ò lè tọrọ. Kí wá ní túmọ̀ yẹn? No, kí ni túmọ̀ yẹn?
You are very close to 30.
Yes.
Ìwọ ló bí mi ń gbà ẹ́.
Èmi kọ́ mo bí ìbọn àmì mi náà àmì máa.
Okay.
Mi ò sọmọ kékeré mọ́, mo ti lè dáṣẹ́ pa.
Ṣọmọ ó dà ṣọmọ tó ti ń ta pankẹ́rẹ́ tó máa fi nà mí.
Mi ò lè nà yín, Daddy. I'm just stating the fact.
Do you know you are talking to your father?
Daddy, I know.
Ẹ daddy, ó mọ̀ pé daddy òun lòun bá sọ̀rọ̀. Àfìgbà kankan deny yín. Ah, daddy, ẹ̀wọ̀ ẹ wá o. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe kò make sense now. Ah, ẹ wo nǹkan tẹ̀ ń ṣe kò dáa. Kò dáa gẹ́ yìí kọ̀ wá láti ibì kan. Ó kọ̀ wá create nuisance nínú hòtẹ́ẹ̀lì ni. Kí ló ṣẹlẹ̀ gangan? One on one, ṣó lè dá ẹ̀gbọ́n mi mú ni? Kò lè dá mú now. Ah, daddy, ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe kò dáa. Nǹkan tẹ̀ ń ṣe kò dáa now. Ah, ṣé tẹ̀ ń ṣe tọ́ wa? Tó bá pẹ́ bẹ́ẹ̀ làwọn parents ti tẹ̀ náà ṣe tọ́. Kò ní wá sínú hòtẹ́ẹ̀lì wa máa ṣe yàmàyàmà now. Ah, ṣé ẹ̀rọ àwọn èèyàn lórí social media ẹ̀rí tó ṣe ń ṣe ni? Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe now. Ó dẹ̀ wá embarrass yín, kò make sense now. Ah, ẹ dẹ̀ wá ń sọ gbogbo ẹ̀ náà, ẹ dẹ̀ wá ń fárígá ń fárígá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe ẹ now? Ah, daddy, ẹ̀wò tó bá ṣẹlẹ̀ tó àwọn gan máa kọjú sí yín o. Àwọn.
At this point, as ọmọ yín and as the man of the house, mo wá láti wá pàṣẹ ni tí ó lè jẹ́ pé ẹ̀tọ́ mi ní ti by right láti pàṣẹ níbi nǹkan àbá mi.
Yes.
Ṣe rí wèrè ọmọ tẹ pè ní ọmọ ọ̀tá mi mọ bí tẹ́tí mọ́ra mi mọ bí tẹ́tí pàdé mi mọ bí tẹ́tí jọ family it is none of my business. Nǹkan tó fẹ́ kẹ́ ṣe ni pé ẹ bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́, níbi tó bá ti ní etí, kí etí ẹ̀ kó máa gbọ́ràn. Bí ọjọ́ tó bá tún padà wá sí ibi iṣẹ́ wa yẹn tó tún wá display badness tó wá ṣe lẹ́yìn, màá ní kó gbé, màá ní kó lù, màá ní kó ba yẹ ẹ̀jẹ̀ kó bàjẹ́ débi pé àwọn tó ní wọn ò ní dáhùn.
Ṣé fẹ́ gbọ́ mi? Ṣé fẹ́ gbọ́ mi? Ṣé gbogbo nǹkan tó sọ lẹ̀ pátá ló máa ń pàṣẹ?
Daddy, you wanna try me?
Yeah, I want to.
You want to try me? Eh, no wahala, ẹ jẹ́ ká wò.
Ẹ̀gbọ́n mi.
I want to ask you a very sincere question. And I want you to please answer me sincerely.
Kí n fara pamọ́ fẹ́ni tó máa sìn ọ́. Sòótọ́ fún mi. Kí ni nǹkan tó kù tó tún fẹ́ kí n ṣe fún ẹ? Please. Àjọkẹ́. No answer? Kí ni nǹkan tó tún fẹ́ kí n ṣe fún ẹ? Okay. You still have your passport. Get it ready. In 2 weeks, we will leave here and go to Dubai. And we're going to be there for some time. Bóyá tó bá débẹ̀, bóyá wàá lọ máa bá àwọn aráàlú bẹ̀ jà ní o, àbí wàá lọ máa jà lóòtẹ́ẹ̀l bẹ̀ or whatever.
Mi ò lọ bí kankan. Mi ò lọ bí kankan. I no dey go anywhere.
Ìwọ àti ta ni? Mo ń sọ̀rọ̀ òun gbómi lẹ́nu. I said we are leaving.
Mi ò lọ sí ibi kankan. Mo ní láti parí mission mi. Until my mission is accomplished, I no dey go anywhere.
Good. Èmi náà sọ. Èmi náà sọ. Èmi náà sọ pé ajá tó ti ríyàn tó ń rẹ́ni tó wá dédé bẹ̀rẹ̀ sí í gbó, ó gbọ́dọ̀ ní kí ni mission ẹ o? I want to know the mission. What is the mission? What is the mission?
Àsìkò ọ̀rọ̀ òtítọ́. Tásìkò ọ̀rọ̀ bá tó, tí n bá sọ fún ẹ, ìwọ náà á mọ̀ pé mi ò yá wèrè.
Ọmọ sọ́sọ́ bí o.
Àjọkẹ́. Àjọkẹ́. Jọkẹ́.
Bóyá ẹ bá mi pè é.
She walked. Amen.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bó o ṣe mọ̀ wípé èmi ni mo dàgbà jù ní gbogbo ẹ̀yin staff tẹ́ wà níbí báyìí. Látìgbà tí ọ̀gá ti kó òtẹ́ yìí ni mo ti wà níbí o.
Àmọ́.
Kò dẹ̀ sí àṣírí kankan tí mi mọ̀ nípa ọ̀gá bó ṣe ń wò mí. Ṣó o rí ọmọ tó máa wá gbowó lọ́wọ́ ọ̀gá yẹn? Ọ̀gá fi ṣoògùn owó ni o.
Iyọ̀.
Èèwọ̀ oògùn owó yẹn wá ní wípé gbogbo nǹkan tọ́mọ yẹn bá ti ń fẹ́, òun náà ọ̀gá gbọ́dọ̀ ṣe fún nítorí pé kò gbọ́dọ̀ bínú.
Ó tún kù.
Kò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ wò, ẹ fẹ́ bọ́lẹ̀ ń bẹ jàre, ẹ bọ́lẹ̀ ń bẹ. Mo sọ fún yín pé ẹ mà ṣírí kankan. Ṣe rí èèyàn ṣáájú èèyàn délùú, ìyẹn ò sọ pé kéèyàn ṣáájú èèyàn jọba. Èmi ò jiyàn pàgbàṣe pẹ̀lẹ́ kọ́ ni nínú bíbá yìí o. Mo mọ̀ o, mo respect yín o, àgbàṣe.
Ṣé irọ́ ni mo wá ń pa àbí?
Ọmọdé ò gbọ́dọ̀ sọ pàgbàlagbà ń parọ́. Ṣé wàá rí àwa ò kì í mú àmú ìtò ti hold latest làwa mú. Ṣe rí tẹ́yìn mú yẹn, ẹ bọ́lẹ̀ ń bẹ, àwọn ayé ti gbọ́ yẹn kọjá. Latest tó wà nílẹ̀ ni wípé ṣé rí ọmọ ẹ̀lẹ́ yẹn bó ṣe máa ń wá tó máa ń wá yẹn, ó ní kóòdù ọ̀gá lọ́wọ́ torí wípé ọ̀gá ti rape ẹ̀ rí.
Rape?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Ọlọ́run Ọlọ́run, ọ̀gá rape ẹ̀ ní. Ṣé wàá rí ọmọ yẹn, gbogbo code ẹ mọ code bíbá láti bí síbí, gbogbo ẹ̀ ló wà lórí fóònù ọmọ yẹn. Tọ́gà bá lọ forí bẹ́, tó bá lọ rò wípé bóyá torí pé nǹkan kan ṣe kíní kan tó lọ forí bẹ́, ọmọ yẹn á kàn gbé code yẹn tó ta sáyé nìyẹn. Bóyá àwọn kíní táwọn ọmọ kéékèèké yẹn ń ṣe Instagram kíní kan gbá kan àwo kan, ẹ dẹ̀ mọ̀ pé kárí ọ̀gá ti bàjẹ́ nìyẹn. N tó jẹ́ kọ́gà máa lẹ̀ sórí ọwọ́ wọn nìyẹn o. Ẹ gbàgbé o, ẹ má sọ pé ẹnìkan ṣe kíní kan, ẹnìkan ṣe gbà.
Màmá àgbàlagbà.
Àwa nìyẹn.
Ẹ̀yin tún gbóná.
Gbé fún.
Ẹ gbóná. Ẹ̀yin erukuru.
Gbé fún.
Jẹ́ kán bẹ́ẹ̀ mẹ́ ṣe gbọ́.
Gbé fún. Ẹ wà màmá.
Kí ni? Mo ti gbọ́. Jẹ́ kán bẹ́ẹ̀ mẹ́.
Lé.
Lọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọmọ sọ́sọ́ bí o. Ẹ bá mi pè é kí n pè ọmọ sọ́sọ́ bí o. Bóyá ẹ bá mi pè é. Ọmọ sọ́sọ́ bí o.
Kí ló dé wọn ṣáájú tọ̀ ẹ́ ni? Wọ́n bó ṣe slam ilẹ̀kùn.
Ó sọ pé fẹ́rẹ̀ mi.
Look, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé orí ilá ẹ ó ń ga ju onírè lọ o? Tí lábàdé ga ju onírè, wọ́n máa ń tẹ̀ ká ni. Má máa ṣe gàrúgàrú wá bá mi o. Kí ló ń ṣe? Bàbá ni wọ́n jẹ́ sí ẹ̀. Wàá máa ṣe ó, wàá máa ṣe ó sí mi. Àwọn wo ló ń bá wí náà? Kí ni mo ṣe pamọ́ sí ẹ lọ́wọ́? Wọ́n tọ́jú ẹ̀ rí ni. Wo bí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Kò sí tó tí mi ò lè fẹ́ pa ọ́, kò dẹ̀ sí irin tí mi ò lè fẹ́ rọ. Tí ó bá ṣe mí ṣe é, wàá gbà pé wáyé. I'm telling you.
Kí ni problem ẹ gan? Ah ah. Wàá dẹ̀ máa gùn mí gàgàgàgàgà, wàá wá sọ̀tẹ́ mi, wàá máa ṣe oríṣiríṣi tó wù ẹ́, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan ó kọrin má pa ni. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ gidigidi, ṣọ́ ara ẹ, kọ́ ló ń ṣọ́ ẹ o. Mi ò ń ṣe ẹran rírọ̀ o. Kò sí nǹkan tí mi ò lè ṣe. I can do and undo any day, anytime, anywhere, anyhow. Kí ni mo ṣe pamọ́ sí ẹ lọ́wọ́? Ó kọjá pé mo lù yẹ́ òkú ni. Oh yes. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lùyàn ni àbí gbogbo ẹni tó ń lù ló máa ń kú? Ṣé mo pa nìyẹn ni? Tí n bá nàyàn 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 tó dẹ̀ ṣe ṣì tó kú sẹ́nu nínà, ṣé mo pa ni? Màmá ẹ̀ ò ṣe nǹkan kan kí n tó lù ú ni. Now even if I have killed your mother, sọ fún màmá ẹ pé kó wá proof ẹ. Ìwọ fúnra rẹ tí mo ṣe ń ṣojú ẹ, proof ẹ. Take me to court and prove it. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí bó ṣe jẹ́. Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí. If care is not taken, if you continue this way, I will make ground to become your roof. If care is not taken. Èmi fúnra mi ò ń ṣọmọ rírọ o.
Are you done talking?
Oh yeah.
Ìtókù, màmá bẹ́ẹ̀ sọ lálẹ́.
Gbogbo èrè iṣẹ́ tó fẹ́ gbélẹ̀kùn mi lọ ni.
Àwọn pàṣẹ kò sí wèrè.
Turn, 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 turn. Turn, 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 turn.
Ah, tó bá ń gbọ́ pé the rich also cry. Iye pé ọlọ́nà máa ń ké.
Kò ní sunkún ké o.
Gbogbo ẹ no enter my compound, ẹ máa arrest ẹ. So bá ilé ìjábọ̀ báyìí.
Kò ní jábọ́ kẹ̀.
Ọlọ́run mo pieces.
Jẹ́ ń já ẹ̀. Ṣé mo pé máma ò ní proof tẹ́lẹ̀? Àṣé gbogbo gbàgbọ́ yẹn wà nù mọ́tò yẹn, àṣé máma record ọ̀rọ̀ yẹn. Gbogbo bóyá pa àyà ẹ̀ ọmọ ó jábọ́ sí máma lọ́wọ́ ni.
Mo fọ́ o.
Máma record ọ̀rọ̀ yìí ni sẹ́ẹ̀.
Mo fọ́ o.
Kí ló gbọ́ tí máma send kíní yẹn sí? Ó jábọ́ ni sẹ́ẹ̀. Ó dọ̀dẹ̀.
Mo kú.
Jẹ́ ń já ẹ tán. Ṣé ló bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀? Ah, jọ, máa dogun máa dọ̀gbọ̀n. Anything you want, I will do for you. Ni mo gbọ́ o. Mo fọ́.
So àbájọ mo wọnú. Mama kò sọ.
Oníṣe kí ni?
Mama ní lọ́la o. À ń lọ sílé àwọn máa yẹn. Nígbà tó mama fẹ́ lọ ṣíná fún wọn ni o.
Oníṣí kí ni?
Ah, mama!
Mo gbé fún.
Sọ́ọ̀lẹ̀ àwọn eléyìí.
Ó ti yí ẹ.
Àwọn eléyìí wọ́n jáwé gan.
Gidi.
Ah, mo fọ́. Mo fọ́ gan lọ́hùn.
Ọlọ èmi gan fọ́.
Ah, mo pieces.
Èmi gan dọ̀dẹ̀.
Ah, hey, lọ́la ẹsẹ̀.
Tó bá lọ́mọ dọ̀dẹ̀, mo dọ̀dẹ̀.
Lọ́la ẹsẹ̀.
Àwọn òye ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wèrè bíi tí yín lẹ rò pé ó wà nílé ni ẹ tí ẹ lè kọ́lẹ̀kùn. Ẹ̀yin má gọ̀gàn o.
Ṣó stupid ni? No, sọ fún mi, ṣó ya wèrè ni? Fáyìn tó bá ti kọrin má pa, ṣó lè dá àwọn mẹ́ẹ̀ta mú ni?
Ẹ̀ta yá o.
Béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí.
What's going on there? Àwọn wo ni ẹ?
Àwọn ajá ni, àwọn wèrè, àwọn olórí burúkú tí wọ́n níran, àwọn aṣiwèrè.
Àjọkẹ́. So ní God. Ó wá sílé bàbá mi. O rò pé gbogbo drama òṣì tó ń ṣe ló tẹ̀ tó jẹ lọ ni. Ṣọlá ẹni tó wá síbi tiẹ̀ ti bá ẹ̀.
Wàláì.
Èmi tiẹ̀ ti bá mi sọ pé wọ́n bá tiẹ̀ jẹ́, wọ́n lu ayé ayé ẹ̀ bàjẹ́. But I will give you one option. O ní pé nínú kó máa lọ sìn. Kó ètè máa lọ àbí kó bá tiẹ̀ jẹ́. I will count three, and after the count of three tó bá lọ tiẹ̀ bá ẹ̀. One.
Ee, gbẹ́kọ́ Mr. Accountant. Even kò ka from 1 to 100. Ṣo fẹ́ gbọ́? O lè ṣe nǹkan kan.
Ọlọ́run, Ọlọ́run.
Kò ká from 1 to 30. O lè ṣe nada. Mo tún wá help ẹ ni o. Lójú ìyá tíá. Ọlọ́run sì tí nǹkan tó bá ka 1 to 1,000. Gbàgbé ẹ̀ lóde ni.
Ọlọ́run, ó wá di Ṣàngó.
Jákòmọ̀ sọ fún.
I don't know.
Ló ta ní. O wá sílẹ̀ bá mi, o wá sọ rubbish rẹ̀ ṣó gbádùn.
Kí ló dé? Kí ló dé?
Èmi ò sínú àdá máa lè mọ̀.
Ta nìyẹn? Kí ló fariwo?
Àwọn ẹranko ni.
Daddy.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò yẹ kó mọ̀ pé mo wà níbí báyìí láti ẹ̀kan ló dé dá mi dúró, ń jẹ́ káwọn ẹ̀fọn máa kún sí mi létí? Ó mọ̀ pé mi ò fẹ́ wọ̀ sí. Má kọwọ́ sí bómi o. Torí pé èmi àti ẹ̀ lájọ ní business. Mi ò mọ̀ wọ́n. Èmi àti ẹ̀ lámọ̀ nǹkan tá à ń tà, tá à ń rà fúnra wa. So, má ṣe rẹ́ mọ́ next time o.
Àjọkẹ́,
Bí mo ṣe jí láàárọ̀, oúnjẹ tó ń wù mí jẹ, mi ò lè rí níbì kankan àfi bíbà ibi báyìí gangan ló wù mí láti jẹ.
Mo fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò máa ríwo dání, wọ́n á lọ róúnjẹ fún ẹ.
Badmus, èmi gangan ni mo fẹ́ ṣe oúnjẹ tí mo fẹ́ jẹ. Ibi báyìí dẹ̀ ni mo ti fẹ́ sè.
Rárá, ẹ ló fẹ́ sè?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ ló máa kó foodstuff fún bí ni àbò tí kò nǹkan ẹ̀ dání?
Mo ti kó oúnjẹ tí mo fẹ́ sè tí mo dẹ̀ fẹ́ jẹ wá.
Ok.
But Daddy.
Hey, hey, shut up.
You have to say so.
Ah! Ohun mọ̀ tó mọ̀ shut up ni.
Sorry, sir.
Ẹ wá, àti wá àtàbúrò ẹ tó bá fẹ́ rú yín lójú, ẹ lè ṣe gáfárà fún mi o. Ẹ jẹ́ kí n bọ́ ọmọ gidi sọ̀rọ̀. What?
Oúnjẹ tí mo fẹ́ sè rè.
Ó fẹ́ ṣe akọ òkúta?
Bẹ́ẹ̀ni, akọ òkúta ni mo fẹ́ sè tí mo dẹ̀ fẹ́ jẹ.
Kò lè jí náà.
Ó máa jiná, ó kàn lè pẹ́ ni. Yeah, Badmus, mo máa wọ inú kitchen ẹ lọ láti lọ sè akọ òkúta yẹn sìn. And until tí ó bá jiná, mi ò fẹ́ kófìrí ẹnikẹ́ni around me. Kó wá kìlọ̀ fún àwọn eṣinṣin, àwọn ẹ̀fọn tó fi tolé pé mi ò fẹ́ kófìrí wọn, bí bẹ́ẹ̀ kọ́, ìwọ ló máa fìyà jẹ. You know what that means. Girls, ọ̀nà bo ni kitchen ẹ wà?
Hmm?
Fi kitchen ẹ hàn mí.
Ah. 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 Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè fẹ́ lọ sákọ̀ òkúta. Níbo ló ti ráwọn mixed breed tó ń kó kiri? Ó yá, ẹ fẹ́ lọ sókè. Sá, ẹ máa lọ sókè.
Okay.
Hey!
Only come on.
Okay. Ah. Akọ òkúta.
Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó tọ́ mi tí ò jẹ́ rìndìn. Àwọn ọmọ ọ̀gá rìndìn. Ẹ̀gàn ni àwọn ọmọ ọ̀gá rìndìn o. Ẹ dúró ná, ṣé ẹ̀yin ò tí ì rí àpẹẹrẹ pé àwọn ọmọ ọ̀gá wọn gọ̀? Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló lè mú irú ọmọ yẹn? Irú ọmọ yẹn, ẹ tiẹ̀ wá fi bẹ̀ẹ́ lẹ̀ nà, ẹ tiẹ̀ fẹ́ jẹ́ ká gbàgbé ẹ jẹ́ ká kó ìtókù kó ká kó lẹ̀, à ẹ bọ́lẹ̀ ń bẹ̀ nà, ẹ tẹ̀ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan nà. Ṣé ọmọ yẹn á lóun ya wèrè? Á lórí ìhun yìí? Á lóun fẹ́ display? Pẹ̀lú mo ṣe rí ní ibi tó jẹ́ pé èmi lọ́lọ́run ṣe yọ̀ǹda àṣẹ bí báyìí fún báyìí báyìí, tó jẹ́ pé mi lèmi ń sanwó ẹ̀ báyìí báyìí, àwa lórí òun yìí, àwa ló fẹ́ wọnú kíchìn wa wá ṣe òkúta, àṣọ ń ṣe èrè ni. Ẹ dúró, ṣó ń ṣe èrè, ṣó ń mádìn ni. Ẹ wọ ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o.
Ìyá kejì.
Ẹ ya cleaner.
Jọ nítorí tọlọ́run, tí Jọkẹ́ bá kúrò lé ọ̀gá tó wá síbí tó ní òun fẹ́ ṣe òkúta, kí ló fẹ́ ṣe fún un?
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre, kí ló ṣẹlẹ̀ nígboro ayé? Nígboro ayé.
So wà ókè, ṣé mi ní Jọkẹ́ ni?
Ah, sorry, ẹ wò á, mo ti hot ní sọ.
Ṣé mi ní Jọkẹ́ ni?
No, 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 ẹ gbàgbé, ẹ má worry.
Mo rò pórí ẹ̀ sì ń yí. O ò lè ṣe nǹkan kan. O kò jókòó síbí, òun lẹ́nu lásán. Jọ nítorí Ọlọ́run, àwọn kọ́sítọ́mà tiẹ̀ tó ń ra ẹja lọ́wọ́ ẹ, tó ń gbé owó ẹja ẹ lọ, kí ló ṣe fún wọn jàre? Àbí àwọn tó máa ti jẹ́ ńdómì tí wọ́n ti jẹ́ tán tó máa gbówó ńdómì ẹ̀ sá lọ, kí ló ṣe fún wọn? Ó wá jókòó síbí,
Ó ga, ó pọ̀,
àánú ẹ ṣe mí.
ó pọ̀.
Ó gbọ́, àánú ẹ ó ṣe mí. Tí Jọkẹ́ bá mú ẹ àti àwọn ọ̀rẹ́ tó ń kó kiri, tó bá mú ẹ, wọ́n lọ játijàti sí ẹ lára. Ìwọ ọ̀lẹ burúkú yìí, ó rà jókòó sí kíchìn jẹ́jẹ́ kó máa jẹun ayọ̀. Ìwọ lè dá wọn mú.
Ìyẹn náà dẹ̀ ti tó, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ.
Ìyẹn náà dẹ̀ ti tọ́ra dé dúdúdúdú. Ah ah ah, ìyá kìchìn ó lẹ́nu jù.
Ìgbà tí mo rí gbogbo nǹkan tó post sórí social media, Instagram to be precise, ni mo ṣe send DM pé ká jọ ríra.
Okay. Post wo ni, because kò yé mi gangan.
Yeah, post tí Nípa Àjọkẹ́, about the father, ẹbí and all that.
Okay. Ṣé brother ẹ̀ nìyẹn ni or because I don't get you ṣe máa speak on her behalf.
Yeah, kò necessary kò jẹ́ ẹbí mi àbára mi, nítorí tí gbogbo wa bá jọ ń gbé inú ìlú, tá a bá rí nǹkan tó ń bàjẹ́, ó jẹ́ ká dáwọ́ pọ̀ ká tún ṣe ni, kò ń ṣe pé kí a máa yàn dànù and all of that. See, she's my girlfriend actually.
Oh, lecture me.
No, I'm not lecturing you. Mo kàn try láti jẹ́ kó mọ reality of things now.
Oh.
She is my girlfriend. Boyfriend ẹni mo jẹ́.
Oh, interesting.
So, torí ẹni mo ṣe wò pé
So yẹn ni pé irú ọmọ wèrè yẹn ó lè ní ọ̀dẹ̀ òpònú bíi títí ẹ̀ tó máa fẹ́.
No, don't say that.
No, because that's the fact. Because wọ́n ní irú ẹyẹ ló máa ń rẹ́yẹrẹ.
Ṣẹ́rí, èmi tí mo pè pé ká fojú kanra tó tún wá ń láṣẹ mi náà, it doesn't make any sense. Ìtumọ̀ ẹ̀ ni pé téèyàn kan bá ń hùwà tí ò dáa, ìwà bàjẹ́, kò mean pé gbogbo ẹni tó ń bá rìn náà ló ń wúrú ìwà náà. You understand? So èèyàn máa ń pawọ́pọ̀ tún nǹkan ṣe ní, a gbọ́dọ̀ pawọ́pọ̀ bàjẹ́. So all the way, all I'm here to say is, ó máa make change. And then tí ó bá wá make change, any other thing tó bá ṣe lẹ́yìn ìgbà yẹn, hold me responsible.
Oh, interesting.
Hold me responsible.
Sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, the most interesting part of it, òun ni hold you responsible.
Hold me responsible.
So mean pé tó bá ti ṣorí burúkú, tí bá fẹ́ fọlọ́pàá gbé anybody, I should just arrest you.
Hold me responsible.
Tó bá ti ṣe wèrè, tó bá fẹ́ náyàn, they should come and beat you up.
Hold me responsible.
Kò sí wàhálà, we have a deal. Kò sí wàhálà, we have a deal.
Okay. Thanks.
Thank you. All right.
Appreciate it. Sure.
Have a great day.
Yeah, you too.
Get out!
Baby, baby,
Ta ni baby baby? Ṣó yọnu ṣá? Ṣó ya wèrè? Ṣebí mi ò lè bẹ́ sọ̀rọ̀ kó gbọ́? Ẹ kí ló wá, kí ló ń ṣe nínú ayé mi? Kí ló wá nílé mi? Out!
baby.
Ìta ìta, màá gbé ẹ ṣépè pẹ̀lú baby baby òṣì tó ń ṣe yìí. Ó ṣe kúkú wá beat sí kó fi rap sí baby baby. Ìta ìta, àbú ok, o fẹ́ bá mi jà?
Ah, mi ò lè bẹ̀jà.
Ló fẹ́ bá mi jà ni. Ẹ ju blow na, ju blow, ju blow.
Mo fẹ́ dìmọ̀ ẹni.
No, má dì mọ́ mi, mo fẹ́ jẹ́ kó jù mí blow. Bó ṣe máa sọ òkò fáwọn èèyàn, sọ òkò fẹ́mi náà, sọ òkò fún mi, bá tèmi jẹ́.
Jẹ́ ìdìmọ̀ ẹ.
Mo fẹ́ jẹ́ kó bá mi jà gangan. Jẹ́ kó lù mí tó bá lọ́mọ ayé ẹ fẹ́ para wa ni.
Mo fẹ́ lọ́mọ ẹ ní. Mi lè.
Get out!
Mo fẹ́ lọ́mọ ẹ ní.
Nìṣó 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 nìṣó.
Ṣé báyìí fún mi?
Ṣé o yọnu sá? Àjọkẹ́ àbí kí ló mo ṣé o sunu? Ẹ bẹ́ gbèsè ọ̀rọ̀ tó ń sọ, baby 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 baby. Bó ṣe complete ẹ̀ kó sọ akókóró yọ̀rọ̀, ẹ má bẹ̀yìn ọmọ yín jẹ́.
Daddy, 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 ẹ̀mí ló ní mo pè yín.
Ó gọ̀, ó gọ̀ gan.
Ah,
Èmi ló fi ń ṣe exam. Èmi ló pè mí. Kí ló tẹ̀ ọmọ ìwòye yìí, kí ló tẹ̀ kí ní manners náà? Èmi ló ń béèrè, èmi ló ní mo pè. Ṣé o mọ̀ pé èdè àgọ́ ni fọ́mọ kékeré láti máa béèrè lọ́wọ́ àgbàlagbà yìí pé èmi ló ní mo pè yín? Tí mi ò bá mọ̀ kí ló máa ṣe? Wà á kẹ́gbà bò mí. Nonsense.
anyway,
Arrant nonsense.
ẹ má bínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ bàbá sí ọmọ ni, and I would want you to tell me the truth. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀yin àti gẹ́ Àjọkẹ́ bó ṣe ń constitute nuisance káàkiri. Nǹkan táwọn èèyàn ń sọ, like etí mi ti kún gan nígboro, Daddy.
Kí ni wọ́n sọ?
Àwọn èèyàn ń sọ nǹkan tí ò dá nípa ẹ̀yin méjèèjì. Wọ́n sọ pé bóyá ẹ ṣògùn owó, so bóyá wàá má ṣe rí yẹn, òun ló ṣe ń threaten yín, tó ń ṣe nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ rí nǹkan ṣe sí, or possibly kò yẹ kí ìgbà tó wà ní kékeré ẹ rape ẹ̀. Tèmi fúnra mi dẹ̀ mọ̀ pé ìkànnì méjèèjì ló máa jẹ́. Daddy, ohun mo ṣe ní pé kí n pè yín ní bàbá sọmọ pé táwọn aráàta tí wọ́n bá tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, like as your son, I think I should know. Ká tiẹ̀ mo bá ṣe máa bò ó, tá máa bò ní bòńkẹ́ làwọn pòkẹ́ ilé ẹni láti ń jí èkúté onídòdó. Àwọn aráàta ò lè wà kọ́ máa mọ what's up nípa yín, kémi tí mo jọmọ yín náà má tún mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa yín náà.
O fẹ́ mọ òótọ́ àbí?
Yes, Daddy, mo fẹ́ mọ̀.
O fẹ́ mọ̀?
Yes.
Wo mi, you are a fool. Get out of my sight. Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Kúrò níwájú mi, my friend. Nonsense.
Arrant nonsense.
Èmi ṣáà ti sọ tèmi, èmi sọ tèmi.
Kúrò wájú mi.
Èmi ò ṣáà mi ní báyìí náwó ẹ̀jẹ̀ mọ́, because wọn kó gun wọn lẹ́sìn mi ní báyìí náwó ẹ̀jẹ̀ mọ́. Anything tó bá tún wà nílé mi ní jẹ́ mi ní mú mi ní ṣe nǹkan kan mọ́nú lé. Ah, kí ló ṣẹlẹ̀ kẹrẹ ẹ̀ẹ́dẹ̀ jẹ́wọ́ fún yàn?
Good.
Dọ̀tun, Dọ̀tun, má bínú sí mi, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ látẹ̀kọ̀. Dọ̀tun, òde wojú mi. Ṣíṣe tí mo ṣe ló pọ̀ débi pé o ò gbé kọ́ mi, mo tún wá bá ẹ, o ò tún fẹ́ rí mi sójú náà. Ṣó ti yà tọ́ bẹ́ẹ̀ ni? Dọ̀tun, you know I love you. Dọ̀tun, ibo mo fẹ́ lọ, ta mo fẹ́ lọ bá, kò sí èèyàn tó lè nífẹ̀ẹ́ mi bí ẹ. Dọ̀tun, jọ̀ọ́ má bínú tí ẹ bá mi sọ̀rọ̀. Look, gbogbo ìwà tí mò ń wò tínú ẹ ò dùn sí yìí, mi ò ya wèrè, kì í ṣe pé mi náà dédé hùwà bẹ́ẹ̀, kì í ṣe pé mò ń dédé ṣe jàgídíjàgan, ó nídìí. Tó bá fi mí sílẹ̀ nísìnyí, ta ni mo fẹ́ lọ bá? Ìwọ nìkan ni mo mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ mi dénú.
It's fine. Jókòó, mo fẹ́ bọ́. Kí ló ṣe ní tó wùwà jàgídíjàgan?
Dọ̀tun, ẹni tó burú mọ́ ọ, kì í ṣe pé mi ò mọ̀ pé wá tí mò ń wò yẹ ọmọlúwàbí. Ṣùgbọ́n ìjọ mi kọ́, bàbá mi ló tì mí sí, bàbá mi ló sọ mí dọmọ ìpáǹle.
Ìwọ ọlọ́bẹ̀ tí bá lè lóòjọ́ wọ́n àbọ̀ abálọ̀ rẹ̀, àbọ̀ abálọ̀ rẹ̀ tí mi bá pa inú lẹ́yìn tó bá wọn bóyá máa lọ sójà, ìwọ wé ìṣòwò tèmi kó ṣe bọ̀kọ́tọ̀ fún mi, ó wá lọ ṣẹja panla, ó mọ yìí mi gbòòrò, ó ṣẹja panla fún mi.
Kí ló dé tẹ́ kúkú pa ìyàwó yín?
Kí n pa.
Ẹ ó yẹ kẹ́ lù pa ni, torí tẹ́ bá ti pa ẹ̀yin gangan náà lè nísinmi. Ẹ múra tì ẹ ń lù.
Ó gọ, ó bàjẹ́, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi kọ̀, mo pé lórí burúkú ni ẹ. Ṣé mi jẹ́ ìyàwó ẹ ni? Ṣé ò ya wèrè? Má ta sí mi o. Wọ ọ̀dẹ̀ òṣì á máa lẹ̀dí mọ́ ìyàwó ẹ. Kó ya wèrè wá lómi. Wọ́n bí ẹ dá. Màá nú ẹ kọ́kọ́ mi tó yà lórí burúkú ni ẹ. Tí bá wà ẹ. Màá dúró tiẹ̀, ṣé ò wọ wèrè? Ó jẹ́ wojú ṣá.
Ó ti yé mi dáńgárájì, ó ti yé.
Àwọn wo ló fẹ́ máa lẹ̀ mọ́?
Ó ti tó, ó ti tó, ó ti tó. Mo ti mọ̀ pé wọn ò kọ́ ẹ lẹ́yìn torí tán bá kọ́ ẹni ò ní máa gbọ́kọ lọ́kọ lẹ́nu bóyá máa ń gbọ́kọ ẹ lẹ́nu nìyẹn.
Orí ẹ ti yí fún nǹkan tó ṣe, wọn ò kó èmi.
Wọ́n ìwọ tí wọ́n bá bí ẹ dá.
Bàlàbàlà olórí burúkú leléyìí o. A máa nu obìnrin obìnrin ló lè lẹ̀dí mọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún wèrè, ẹ máa sá fún. Ìjọ tó bá kọjá yẹ dọ́dọ̀ mi wàá tẹ́. Olùyàwó ẹ̀ lálùbọ̀lẹ̀.
Kíní yẹn ò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn sẹ́.
Báwo ni o ṣe lè wọ́ọ̀kì? Nǹkan tí mo ti wọ́ gbogbo ẹ̀ dáadáa pé
Sójú ń dùn ẹ́ ni eléyìí tó ti counterpart lórí super yìí àbọ̀ nǹkan rè.
Ẹ káàsán sà, à ń kí yín o.
Mrs Badmus.
Sà, yes sà, ẹ kújọ́ mẹ́ta sà.
Ìyàwó Badmus. Ọkọ ẹ̀ ń kọ́.
Ó wà nílé, òun náà ló rán mi sí yín.
Kí ló wí?
Ó ní kí bóun ta, bóyá ó ní kinní kan direct, three direct, ó ní ó ti yé yín.
Kò ní pẹ́ close.
Yé, tèmi ta. Ayé mi, ọkọ mi. Ìwé tí bàbá ẹ kọ kinní sí nọ́mbà, ṣó wà lọ́wọ́ ẹ ni? Kò sí lára ẹ. Mo ti ṣorí ibú.
Kí ló dé, kí ló dé?
Ó wà, ó wà, ó wà, ó wà. Ó fún mi ní pépà kan, ó kọ àwọn nọ́mbà tí màá bóun ta sí. Mi ò rí mọ́.
Ẹ yẹ ò lè tó bẹ́ẹ̀, padà lọ lẹ́kọ̀ọ́ ní kó fún ẹ mí.
Èmi ni mo máa kú. Bá mi ṣòwò yìí máa ó gbúdọ̀ pé èmi ni mo máa kú, ó máa pa mí ni.
Kò lè pa ẹ́, kò lè pa ẹ́. Sórí má gbọ́, má tà á láwìn, má jẹ́ òpẹ́ inú gbá ìkan ló máa fọwọ́ mú. Inú kó o má ta, inú kó o lọ gbà míì. Kí ni yóò ní pẹ́ close o.
Ẹ wo, ẹ tètè ta mọ́ra, ẹ tètè lọ bá wọn lé kẹ́ lọ gba nọ́mbà yẹn wá. Kò ní pẹ́ close ń sìn o.
Ẹ wo,
Láàárín 30 ìṣẹ́jú sígbà tá a wà yìí, ó máa close o.
ẹni láyé mi bàjẹ́.
Ẹhẹ́n, ó ní a máa wá nọ́mbà mi tá a máa fi.
Ọkọ mi já wa lọ bóyá.
Mọ́mí, mọ́mí, Mélòó ni nọ́mbà?
Mi ò rántí numbers náà bọ̀, mẹ́ta ni, kò ju mẹ́ta lọ.
We'll give him another number now.
Ah, báwo, how?
I'll give him number.
Ah, ó ṣe ọkọ mi, orí akọ́kẹ́.
27.
27.
35.
30.
5.
35.
23.
Ẹ bá ń tẹ, ẹ bá ń tẹ.
Ok. Owó dà, owó dà, owó dà.
Ó ṣe ọkọ mi, gbogbo ẹ ní ó pé o, fi ìyẹn kankan bẹ̀.
Èló ni?
Bóyá kò fún yín náà, mo yẹ kó fún yín, ó ti mọ iye ẹ̀, kò ó pé, ó pé.
Ok, 10,000 pé three direct.
Ẹ ṣé o, ẹ ní fojú sunkún ọmọ. Olúwo ṣé ọkọ mi. Ọmọ dáadáa. Ẹni ẹ ṣé o, ẹ ṣé àmàrí yín o, ẹ ṣé o.
Ẹ owó dà. Ah, ìyẹn kọ́ rẹ ni o ti gbà yẹn sọ́wọ́ tẹ̀tẹ̀lẹ̀ ni.
Báwo lọ́wọ́ ẹ ṣe yá bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yàn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń bí o ti gbé kalẹ̀ kiri, o ti tẹ̀tẹ̀kutẹ̀. Ah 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 ah, ẹ́ kí ni?
Mo ti ta, mo ti ta.
Irọ́ ni, o ò tí ì ta nǹkan kan mọ ohun tó ń ṣe.
Ṣé ewu tó lẹ́ta fún mi rè?
Má bínú.
Sórí pọ́rùn kú ni ẹ.
Ọkọ mi ó sọnù ni.
Ó sọnù.
Ẹ ó sọnù ni.
Ìgbésí ayé ẹ ló sọnù yẹn o. Wọ́n géèmù tí mo fún ẹ.
Ayé mi.
Níbo ló ti rí géèmù òṣì tó ta yìí?
Ọmọ ẹni. Òun ló fún mi ní nọ́mbà.
Ọmọ ẹ ọmọ eléyìí tí ò ní làákàyè, tí ò jẹni tó máa jẹ́ èèyàn yìí, tó jẹ́ pé tó máa pa làákàyè wo àti ẹ̀pọ̀ kò tó tẹ̀ fún.
Má nà án.
Lẹ́lọ́ tàtà kúta wá fún mi, eléyìí tí ò jọ pé òṣù ọ̀bọ yóò tiẹ̀ máa ṣoríire, àmọ́ bí tó ti gbọ́n máa lè wá.
Lórúkọ Jésù aṣoríire. Ọkọ mi aṣoríire.
Jọ ṣó mọ bí mo ṣe rí nọ́mbà yìí? Ṣó mọ bí tí mo ti rí? Ó mọ ìyá tí mo jẹ́ kí n tó rí nọ́mbà yìí.
Mi ò mọ̀.
Ojú oorun ni. Ìyá ìyá mi ló fún mi nọ́mbà yìí lójú oorun.
Bá mi bẹ̀ ìyá ìyá ẹ̀kọ́ pẹ̀lú mi.
Kí n bẹ́ẹ̀
Bá mi bẹ̀ wọ́n.
ó ní kúre.
Mo kú o.
Kí ni? Tí n bá gba etí ẹ, ọpọlọ ìyá ayíbò.
Má fọwọ́ má bínú.
Ayé ẹ ti bàjẹ́.
Ó ti kú o.
Ẹ yé yé. Wo màá jọ jù yín pọ̀. Ayé ayé. Ẹ̀yin méjèèjì. Kí ikú pa yín kẹ́ ẹ ṣọ́kú kẹ́ ẹ má wúlò fún mi. Ó tẹ́ mi lọ́rùn.
My dear,
Èmi ò tayò lẹ́nìí.
o ò tayò lẹ́nu. Wo owó ayò tí mo ta lánàá, ọ̀rọ̀ ayò tí tó kọ́ wa bẹ́ẹ̀ sọ.
Gbogbo ayò ti close. Mo wà lọ́lídé, mo ń jayé orí mi.
Ọ̀nìdé bo ọ̀rẹ́ ẹ̀, my dear, ọ̀dọ̀ ẹni tí mo ti tayò lánàá ni. Gbogbo owó tí mo jẹ tó yẹ kó kó fún mi, òun ló fi ń mu ìmúkúmu yìí.
Ọ̀gbẹ́ni, dákẹ́ ẹnu ẹ.
Ẹ́ ìwọ
Ṣé dúró tí wọ́n bá gọ̀, ṣóun náà tún gọ̀ pẹ̀lú? Òun gọ̀ pẹ̀lú tí wọ́n sọ yẹn. Ṣé ìwọ ni wọ́n tayò àbẹ́ mi?
onírọ́ ni ẹ, ó ṣe lójú olùmí jìbìtì, olùmí jìbìtì ayò ni.
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ yìí ò fàjà o. Nígbà tọkọ mi ò ti tayò tí wọ́n dẹ̀ ti ta yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé kó bá wa kówó tiwa.
Ok, ẹni tó kọ́ ìwọ, wọn ò kọ́ ẹ pé ẹni ò ta ò jẹ́. Ẹni ò dẹ̀ jẹ́ ò ní mọ́wọ́ délé.
Èmi ló bá wí yẹn, òun Fèmí àtọkọ mi mu trọ́fì, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Kódà bá tún fi mú go bag.
Ẹjọ́ ẹ̀kọ́ ẹjọ́ olórí burúkú tí mo fẹ́ lọ́kọ yìí ni, dídìrín tí wọ́n gbé sílé tí mò ń pè lọ́kọ yìí ni. Tó bá ṣe bí èmi ni, wàá rí nǹkan tí màá fojú ẹ rí, kò dẹ̀ tí yẹ lẹ́nìí. Màá ṣú ẹ, máa pa ẹ́ pátápátá ni, a máa gbowó
Wo
Aláwọ̀ dẹ̀ ní kò ṣe bí ìwọ.
yẹn kò, a máa gbowó yẹn kò ń bí lẹ́nìí.
ìwà rí
Màá ṣú ẹ.
wo ìwà rí pé dàda ò lè jà, ṣùgbọ́n nábùrò tó gbójú wọ́. Wo èmi ti gbélé, èmi ti gbélé.
Wà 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 bá gbé wà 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 mi ò láìkẹ́ ẹ ẹ gbà mí o ẹ ẹ wò ẹ bá ẹ bá ẹ yá.
Ṣé
Àjọkẹ́, gbogbo ara ilé mo ti ṣoríire o. Àjọkẹ́, ọmọdé adé àwọn aládìkú à. Gbogbo ara ilé mo ti ṣoríire o. Aṣọ òtọ́ lọ̀rọ̀ tó máa ń sọ pọ́mọ ẹni lọ láì ní. Àjọkẹ́, èmi nìkan tán.
Ẹ kí ló pariwo báyìí? Bàbá Àjọkẹ́, ariwo yìí pọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká sùn ní ọ̀sán gangan. Àbí kí ló dé?
Ẹ jẹ́ ń pariwo inú ẹnu ò ní dùn ká pa mọ́ra. Àjọkẹ́ ti sọ mí dolóríire.
Wọ́n dẹ̀ wá ń pariwo.
Kò lè yé yín. Ṣé bí nọ́mbà bàbá ẹ ṣáà mọ̀ pé mi kò níṣẹ́ ju kí n máa ta bàbá Ìjẹ̀bú lọ.
Bẹ́ẹ̀ sì yín rí.
So mo ta nọ́mbà kan, làjọkẹ́ bá dẹ̀ wo nọ́mbà yẹn, ló bá gbà lọ́wọ́ mi, ló bá kọ̀ mí fún mi. Nọ́mbà tó fún mi jẹ́ o, mi rí rẹ̀ rí o.
Ẹ ṣé yẹn ló wá mú yín pariwo?
Nọ́mbà tájọkẹ́ fún mi jẹ́ o, nọ́mbà jẹ́ o.
Ẹ jọ èlò lẹ ẹ ní sùn ariwo yìí ti pọ̀ jẹ́ ló lẹ fẹ́ jẹ tẹ́mi jẹ́ ká sùn nílé.
Ẹ máa gbọ́rọ̀.
Ẹ èlò gan lẹ fẹ́ jẹ? Wọ́n á jẹ 5,000, wọ́n jẹ 5,000. Highest 10,000. Àtẹ̀wá rí rẹ̀ ẹ jẹ 20,000. Ṣé ìyẹn ló wá jẹ́ kẹ́ máa pariwo báyìí?
Ẹ máa wọ àwọn aláìmọ̀ kan 20,000. Ṣé rí bí mo ṣe wà yìí?
Olówó ló wà wájú yìí o. Olówó gidi ló wà wájú yìí o.
Èló?
Ṣé kí n yà yín lẹ́nu?
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ẹ sọ̀rọ̀
₦52 million ni mo jẹ. ₦52 million.
Owó yẹn pọ̀, owó yẹn pọ̀.
₦52 million. Àjọkẹ́ sọ mí lọ lọ́wọ́ o. Àjọkẹ́ sọ mí lọ lọ́wọ́ o.
Ọmọ ìtúsọ wájú olóríire.
Ẹni sùúrù o. Oko ìjẹ́ ti bàbá tọmọ kó má làálàá o. Èmi ni mo jẹ́wọ́ o. Èmi ni mo jẹ́wọ́ o.
Ẹ o ṣá ò dé fún mi ní nọ́mbà, o ṣá mọ̀ pé ọkọ mi náà ṣá máa ń ta kínní fún wa nọ́mbà.
Irọ́, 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 àwọn wèrè tẹ́ máa ń gba nọ́mbà lọ́wọ́ wọn títì ní kẹlọ́ba. Àwọn Àjọkẹ́ máa bọ̀ wọ́n.
Ẹ wá bàbá Àjọkẹ́.
Ẹ yẹrọ, Àjọkẹ́ ti sọ mí dolórí ire o.
Owó yẹn dọ́gbọ́n pọ̀ o.
Ọmọ báwo ni bá ṣe wí lọ́jọ́ tèmi kí ìyá Àjọkẹ́ wà láyé pẹ̀lú gbogbo adúrú ti ìyá tí ìyá yẹn jẹ.
Àná ó jẹ, ó jẹ, ó jẹ. Ah, èmi náà pt ẹ̀, but kánú mọ̀ yẹn kéèyàn rí nọ́mbà ká tiẹ̀ ta kọ́kọ́ mi náà jẹ. Ọ̀gbẹ́ni, owó yẹn pọ̀, 52 million.
Èmi tiẹ̀ máa lọ bá létà.
Ó wà bẹ́ẹ̀. Ó yẹ kéèyàn gba nọ́mbà. Gbogbo rẹ̀ gba bá ìjà rẹ̀, èèyàn gbọ́dọ̀ gba nọ́mbà.
Bí mo ṣe di game changer lé ayé bàbá mi nìyẹn o, tí mo sọ dẹni tó lówó. Ṣùgbọ́n bí mo yẹ rí pé lówó tán, mo wò pé tí máa dúró sọ́dọ̀ ẹ̀ tó tọ́jú mi, ọkàn mi á bẹ̀rẹ̀ sí máa yọ sí i, inú mi á yọ sí i, máa dáríjì. Mo dẹ̀ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ because he killed my mother. Ó sọ mí dọmọ tí ò níyàá. Kò sẹ́ni tó lè dàbí ìyá, kò sẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ìyá fún mi. Mo di ó sálé, mo bẹ̀rẹ̀ sí máa sùn abẹ́ bridge, mo bẹ̀rẹ̀ sí máa rìn pẹ̀lú àwọn ọmọ ó sálé bí tẹgbẹ́ mi, tó di pé mo bẹ̀rẹ̀ sí máa wo àwọn ìwà burúkú tí inú tèmi gan dùn sí. Ìgbà tí mo wá rí i pé èmi náà ti tó ọba ìlú kan, tí mo mọ̀ pé mo ti dúró ní ìdúró èèyàn, tí mo mọ̀ pé mo lè fojú kó bàbá mi, mo gbéra, mo lọ bá bàbá mi lọ́fíìsì.
Young lady, wọ́n ló fẹ́ rí mi. Tó bá tiẹ̀ wá fẹ́ rí mi, did you have to constitute unnecessary nuisance? Ó dẹ̀ bọ́ sínú ọgbà, ò ń pariwo, ò ń ṣe gbogbo nǹkan tó wù ẹ́. Òkè, kí ló fẹ́ rí mi fún?
Bàbá Àjọkẹ́, àbó ò bá Àjọkẹ́ ni? Yes. Àbó rò pé mi ò mọ̀ pé wọ́n ló pa ìyá mi? Kò sí fún tó wà lóròmọdìyẹ táṣà ò mọ̀. I am the real game changer. Bàbá olówó, bàbá ọlọ́lá, àṣeyí òun, wàá máa lọ, wàá máa dágbádá, wàá máa kí ẹ lọ́tún, wàá máa kí ẹ lọ́sì, wàá máa ṣe bí igbákejì Ọlọ́run, wàá máa ṣe bíi pé èèyàn gidi ní ẹ, láì mọ̀ pé inú ẹ dúdú, ojú ẹ dúdú, ọkàn ẹ dúdú, èṣù ni ẹ. Ìwọ ò mọ̀ pé nọ́mbà tó ti torí ẹ̀ pa ìyá mi níjọ́sí, èmi ni mo drop mi tó sọ ẹ́ di nǹkan tó dá lẹ́nìí. Àjọkẹ́ gangan ló ń wò wájú ẹ̀. Bẹ́ẹ̀ni, now I have come to tell you that you do as I say henceforth. Mo mọ̀ọ́mọ̀ má yọjú látijọ́ yìí nítorí pé mo mọ̀ ẹ́, mo dẹ̀ mọ̀ bó ṣe jẹ́. Mo mọ̀ pé kò cost ẹ anything láti pa mí dànù. Èmi nìkan lòun wájú ẹ̀ yìí. Ṣùgbọ́n tó o bá try any mess, you'll be gone. Àpọ́nlé á di yẹ̀yẹ́, wàá dẹni àbùkù, wá ẹ̀wọ̀n ló máa kú sí. I know you know what I'm talking about. So láti èní lọ, mo di apàṣẹ gbogbo nǹkan tí n bá ṣe àṣegbé. Bí bẹ́ẹ̀ kọ́, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ò ní sọ ju báyìí lọ. For now, good day. Bí mo ṣe sọ fún tán Tí mo jẹ́ kí bàbá mi mọ bó ṣe jẹ́, tí mo jẹ́ kó mọ àṣírí tó ṣe sí mi lọ́wọ́, mo jẹ́ kó mọ̀ pé mo máa dá sẹ̀ríà fún, mo jẹ́ kó mọ̀ pé mo máa fìyà jẹ, mo jẹ́ kó yé pé ju ìyà tí ìyá mi jẹ, bàbá mi máa jẹ mẹ́wàá ẹ̀. Mo ṣetán láti gbẹ̀san ìyá mi, ṣùgbọ́n bàbá mi ò tí ì jẹ̀yà tó, he has to suffer. Bàbá mi gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. I have to show the world that he's evil. Bàbá mi pa ìyá mi. Bàbá mi sọ mi di ẹni tí ò níyà.
Ṣe sùúrù, calm down, calm down,
Ṣé mo nǹkan tójú mi rí ni?
calm down, calm down.
You don't know my story. You don't know wetin I see. You don't know wetin I face.
Sorry, calm down.
Mi ò tí fìyà jẹ tán. Mo sì máa fìyà jẹ sí. Gbogbo ayé bàbá sunkún. Mi ò kọ nǹkan kí nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lẹ́yìn yẹn.
I support you.
You support me.
I'm with you on this.
Ó ṣe Dọ̀tun.
Gbogbo nǹkan tó bá gbà ni.
Ó ṣe tán.
I'm with you.
Dọ̀tun, ó ṣe. Ó ṣe.
You deserve it. But I need to say one or two words to you before ká tó wá gbéra lọ ṣe gbogbo àwọn nǹkan tó jẹ́ ká ṣe. Wọ́n pa àwọn Yorùbá bọ̀, wọ́n ní oko ò ní wó ruru ká wà ruru. Ìyẹn túmọ̀ sí pé a ní fìyà jẹ wọ́n o. Kò sí tó kan àwa pẹ̀lú òkun wó ruru. Tó bá wó ruru, àwa máa wà ruru. Go show am say who him think say him be. Ìyà yẹn máa jẹ wọ́n, máa mọ what's up.
Ó ṣe Dọ̀tun. Ó ṣe.
But at the same time, èmi rò báyìí pé tó bá ní kí gbogbo wa pátápátá ká máa gbẹ̀san àwọn èèyàn tó bá ṣẹ̀ wá. Ṣé o mọ̀ pé kò ní séèyàn kankan láyé mọ́? Wàláì kò lè sẹ́yẹ kan láyé mọ́. Nítorí one way or the other láti máa ń gbà ṣẹra wa. Ẹ̀gbọ́n ń ṣe àbúrò, àbúrò ń ṣe ẹ̀gbọ́n, ọkọ ń ṣe ìyàwó, ìyàwó ń ṣe ọkọ, àgbàlagbà ń ṣe ọmọdé, ọmọdé ń ṣe àgbà. Kí gbogbo wa wá ní a máa gbẹ̀san kọ́lọ́ ni mo fún yín láísẹ̀nsì o, ẹ máa gbẹ̀san ẹni tó bá ti ṣẹ̀yìn o. Ẹ mọ̀ pé tílẹ̀ bá máa fi mọ́ lọ́jọ́ mi, kódà kò ní síbi tó máa sin àwọn èèyàn sí. Nítorí bí èmi àti ẹ ṣe jọ rárá bá ṣe jọ wà yìí, ó ti ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan rí tí mi ò lanu sọ fún ẹ rí. Kọ́lọ́n wá fi irú situation yẹn kó ní go ahead. Ó mọ̀ pé mo dẹ̀ ṣe ń bẹ rẹ́rìn. Ó mọ̀ pé màá kọ́ jí, màá kọ́ wá yìnbọn pẹ́ ni. Ó lọ nìyẹn, mo gbẹ̀san ni. So if we continue like that, ta ló máa kú láyé? Bẹ́ẹ̀ tá a bá ro dídùn yìí ìfọ̀n, a máa họra kéegun. It is normal kéèyàn bínú, àdámọ́ èèyàn ni o. Kéèyàn ṣẹ̀yàn kó dùnyàn, kéèyàn bínú, àdámọ́ ni o. Ọmọ àlè èèyàn ló máa rínú tí ò ní bí. Ọmọ àlè èèyàn ló máa ṣẹ̀ tí ò ní dùn. Ọmọ àlè èèyàn lẹ́ni tó súnmọ́ ló máa bìtírì ẹ̀ tí kò ní wò pé ah, pípa ló jẹ́ kó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹni. Àmọ́ ṣóun lọ́lọ́run ni? Ẹ ṣe yanjú ẹ̀ fọlọ́run. Tí wọ́n bá fa àkékọ́rí, bó ṣe fa àkékọ́rí yẹn tó ló fẹ́ gbẹ̀san ẹ̀ṣẹ̀ tí daddy ẹ ṣẹ̀ mummy ẹ̀, ó fẹ́ gbẹ̀san ẹ̀ lára bàbá ẹ̀. Nítorí ó fẹ́ gbẹ̀san ohun tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ dà. Ìwọ wá sọ̀rọ̀ ẹ̀ dáradára, àwọn ayé wa ń rí ẹ rádaràda. Wọn ò dẹ̀ mọ̀ pé nítorí ó fẹ́ gba ẹ̀san ẹ̀ṣẹ̀ mummy ẹ̀ lára bàbá ẹ̀ ni wọ́n ṣe ń ṣe gbogbo èyí tí wọ́n ń ṣe yìí o. Ayé wa rí ẹ bí ọmọ tí wọn ò kọ́. Wọ́n dẹ̀ kọ́ ẹ o. Ẹ̀san tó fẹ́ gbà ló sọ̀rọ̀ ẹ̀ dà láìlẹ́kọ̀ọ́ o. Àbí? O ṣe yàn, o ṣe yànnù fọlọ́run. O ṣe dáríjì rẹ̀. Nítorí ìwọ gan fúnra ẹ ò dáríjì rẹ̀ ló ṣe wò pé dandan o gbọ́dọ̀ gbẹ̀san. Ká ní ìwọ ti dáríjì rẹ̀ pé ìwọ náà lè ṣerú nǹkan yẹn. O ní máa ronú pé kó gbẹ̀san dandan. Let's have a forgiving spirit. Sórí, pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ yìí, a máa gbẹ̀san. A máa wá lọ sọ́dọ̀ wọn báyìí.
A sì máa lọ rí wọn. So ẹ̀san tó wá fẹ́ gbà yẹn, tá bá ti dọ́dọ̀ wọn, ò wá ní gbẹ̀san wọn, wàá tún wá bẹ̀ wọ́n.
Ah.
Ẹ̀san tó jẹ́ kó gbà nìyẹn.
Ah.
Kò ń ṣe ẹ̀san pé kó tún bà tiwọn jẹ́.
Dọ̀tun, mo máa bẹ bàbá mi.
Ó máa bẹ̀ wọ́n. Béèyàn bá ṣẹ̀ wá, ṣe rẹ́ni tó ṣẹ̀ wá yẹn, ẹ jẹ́ ká tún ṣe oore fún un. Oore táwa ṣe fún yẹn, àwa fún léèwọ̀ jẹ́ ni, kọ́lọ́run lè máa gbàdúrà títí wa.
Ah.
Bàbá ṣe bẹ́ẹ̀, ayé ìyá lójútu. Ayé ìyá lójútu.
Mo máa bẹ bàbá mi.
Mo máa bẹ̀ wọ́n.
Ah.
Mo máa bẹ̀ wọ́n. You will see that you yourself, you be at peace. Torí kò sí nǹkan kan nínú ẹ mọ́ tó ń rú wúruwúru lójoojúmọ́. So you just live life. Mm?
Àjọkẹ́, ìwọ ni. Kí ló tún wá ṣe? Kí ló wá ṣe yín báyìí? So tún wá síbí? O má lè fi àwọn gbogbo èrè tó display lọ́tẹ̀ òní àbí tó wá ṣe mí àlọ́jọ́ yẹn. Eléyìí tó wá ìwà jẹ bàbá ńlá ìyá máa bá yí ẹ jẹ́ gidi gan ni. Kí ló wá ṣe? You have done your worst. Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún kù tó fẹ́ ṣe?
All right.
I am not your friend. Mi ò ṣọ̀rẹ́.
Ẹ lọ ọkọ, ẹ má sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò kàn yín. Wọ́n bí tó bá try anything funny ń bí. Ah, a máa nù ẹ́ bàjẹ́.
Òun kò tẹ̀ jẹ́ kí àwọn.
A máa nù ayé ẹ̀ bàjẹ́. Ṣó lórí burúkú ni ẹ ni? Ah, wọ́n wá gò gbádùn o. Bàbá tó ń ká wa lọ́wọ́ kò nìyẹn o. Ṣó ya wèrè ni? Ah.
I need gbogbo mi ò dẹ̀ bá tìjà o. We are blood. Ìkan náà ni wá.
Ká gba ọ̀rọ̀ ẹbí ẹni gbàgbọ́ ọtí. Ó ṣàmì mi.
Torí mo mọ̀ ẹ́ náà ni. Òun mo ṣe jẹ́ kí idiot táká ní mo mọ̀ ẹ́, mo ti nílé dànù ni. Ìwọ mo ń wọ́ mo ń wò mọ́ lára.
Ṣẹ́rí, ká ṣe sùúrù díẹ̀ lórí ọ̀rọ̀. Ó ti mẹ̀ṣẹ̀ mẹ̀ṣẹ̀. Ó ti realize mistake. Tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀, kò jẹ́ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀. Mo fẹ́ rí daddy.
Anyways, daddy lẹ fẹ́ rí wọn pọ̀ wọn sílé, so ẹ máa lọ.
See, tí mo bá fojú kan daddy, ẹ jẹ́ kí n rí wọn. Tí n bá rí wọn, tí mo bá ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọn, ó máa yé wọn. Nǹkan tí mò ń sọ gangan gangan á wá yé yín. She's your blood. Ọmọ bàbá kan náà nìyí. Ẹbí yín.
Ó dà kọ́ èmi èjò dà kó orí yín yí orí yín ó pè.
Nǹkan ń ṣe wọ́n gan ni.
So torí ẹ gbọ́ pé daddy ti kú àbí? Ẹ á fọwọ́ sí pé kí wàá lè claim properties àbí? Kò lè work.
Daddy wo ló kú now? Why are you talking like this? I'm sorry.
Ọ̀họ́, ìwọ act fún mi àbí? O fẹ́ sọ pé o mọ̀. O tí rí ẹ bá social media. Ṣé ìjọ tó mú close abẹ́ tó mú kí ló ṣẹlẹ̀?
Daddy.
Èbó ti pa. Get back! Get back! Kí ló ṣẹlẹ̀?
Ṣe sùúrù, ṣe sùúrù.
I don't get.
You don't have to joke with something like this. Kò èèyàn ń bá èèyàn ń fi irú
My
Daddy ti kú látànà.
nǹkan.
I am seeing.
It's not possible. My dad cannot be dead. Daddy mi ò lè kú.
Ẹ gbọ́ ni ẹ̀rí lórí social media àbí kí ló ṣe yín? Tẹ̀ wọ́n á débi àtẹ̀ǹdà acting wèrè bolẹ̀.
On social media. So, how can my dad be dead? Tó bá jẹ́ kó ṣe fẹ́ kú kò lè jẹ́ time yìí gangan. Kò sì lè jẹ́ sìn, ó sì máa jìnnà díẹ̀. He can't be now.
Guys, ẹ wò, ẹ mọ̀ nǹkan. Ẹ jọ, we are still mourning. Ah, the right. Please. Guys, just take your things and get out of here, please.
How can my dad?
Hello. Kí ló ṣe?
Àǹtí ọ̀dẹ̀.
Ẹ wá máa lọ jàre, ẹ kóra yín kẹ́ máa lọ.
Ẹ wo ilé wọn dànù.
Ẹ máa lọ, kí ló ṣẹlẹ̀, ẹ máa lọ.
Ṣe sùúrù náà, ṣe bí kọ́rọ̀ ilé lójú tó ṣe wá.
Ṣe máa ṣe sùúrù rà pé torí mo ti ń pọn yín lé àbí torí mo ẹ gba gbogbo property máa lọ jọ.
Ṣe sùúrù náà. Ẹ jẹ́ ẹni náà.
Blood làwọn ta ni? Àwọn wo ni blood?
Má jẹ́ wojú ẹ o. Má jẹ́ wojú ẹ o. Now, yeah, take her out, please. Just take her. Oya, oya, ẹ bọ́, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, please. Oya, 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 ẹ respect ara yín, ẹ bọ́ta.
Why now? Why now?
Kí ló ṣe yín? Ẹ̀jẹ̀ ta ni? Please go, go.
Easy, take it
Oya, go, go.
serious.
Ẹ just go.
She's your blood.
Ẹ ẹ̀dẹ̀ bọ́sítà náà. Ah.
Tó ṣe ń kí náà.
Young man, pọ́nra ilé o. Pọ́nra ilé o.
Òní human feeling ní.
Idiot.
Ó dà pé àwọn guys dey right o. Because ọ̀rọ̀ pé daddy lọ bí n ti gbọ́ rí.
Ẹ̀gbọ́n mi kò ń ṣe ń pẹ́ gbọ́ rí, first born daddy wa ni.
Máa ṣe rere ní tèmi, oh, èmi ò ní ṣe kàmú sán. Máa ṣe rere ṣe rere, oh, ní tèmi, èmi ò ní ṣe kàmú sán.